Òbésèré fẹ́ gba oyè, ó lọ bá bàbá, bóyá ó lọ bá bàbá ni o, bóyá bàbá pè ní o, kó wá gba àgbà kinní kan of Yorùbá land nígbà yẹn. Ẹ mọ̀ nǹkan tí Wàsíù ṣe fún Wàsíù? Dẹ̀ pé kábíyèsí ọba Adétúnjì pé kò gbúdọ̀ fún ní oyè yẹn. Ó ti kù díẹ̀, wọ́n ti dáṣọ yìí, wọ́n ti ṣe gbogbo nǹkan, preparation ti lọ, simply because ó mọ ọba Adétúnjì, òun ló play fún ọba Adétúnjì ní ìgbà tí ọba Adétúnjì gorí ìtẹ́. Ó dẹ̀ tún gba hall fún ọba Adétúnjì, ó tún fún wọn ní àwọn míì mọ́wó kankan tó ṣà fún wọn. Ó dẹ̀ gbé wọn lọ sọ́dọ̀ President Bola Ahmed Tinubu bó ṣe sọ, but ó dá mi lójú pé òun kọ́ ló máa gbé ọba Adétúnjì lọ sọ́dọ̀ President Bola Ahmed Tinubu.
Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí, a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣó títọ́ ní ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Because Ọba Adétúnjì too has been a promoter in that Lagos Island, tó yẹ pé Lagos Island yẹn náà, anybody tó bá ti gbé ní Èkó tó jẹ́ nǹkan kan, of course ó máa mọ̀ ìyá lọ́jọ́ Èkó, tó dẹ̀ jẹ́ pé màmá wọn President Bola Ahmed Tinubu, tó tún wá jẹ́ pé bàbá yẹn náà ó ní gbogbo nǹkan ní ìlú Èkó mẹ́ẹ̀, ìyẹn Ọba Adétúnjì. Do you understand? Wàsíù Àyìndé, ńgbà tó kù díẹ̀ kí Wàsíù, kí ọba, kí Òbésèré kó ṣe kí ni, kó jẹ oyè yẹn, ọmọ Ìbàdàn ni o. Wàsíù make sure pé ó yẹ dànù. Ẹnìkan ló wá lọ fún lóyè ní kíkíní yẹn má ṣàdàbí disgrace pátápátá náà, lọ fún Òbésèré ní oyè ní ìlú Èkìtì, níbi kan ní Èkìtì ló ti wá lọ gboyè. Wàsíù make sure pé ó yẹ dànù ni. Wàsíù máa ń takore oníre. Gbogbo ìyà tí wọ́n ti fojú mi rí láti ọdún 11 àbí ọdún mélòó mo ti bẹ̀rẹ̀ ní ó di wàhálà yẹn, gbogbo èyí tí mo sọ pé màláìka ṣe kékeré ni, tí ò bá lọ́wọ́ nínú ẹ̀, ogun yẹn ò lè tó eléyìí o. Gbogbo èyí tí àwọn family mi ṣe, àwọn family mi wọ́n ti ń gbé ogun tìmí tí wọ́n ò rí nǹkan kan lè ṣe fún mi. Tí Wàsíù ò bá ní ọwọ́ sí, ogun yẹn ò lè lè tó this extent o. Gbogbo nǹkan tí mo ṣe ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta, gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi tó ti gbọ̀n sọnù pátápátá, Wàsíù Àyìndé wà ń pẹ̀ o. Ó wá fẹ́ jẹ ọba. Ẹni bá fi Wàsíù jẹ ọba, lágbára Èdùmàrè, Ọlọ́run máa padà lẹ́yìn yìí. Wàsíù ò gbúdọ̀ jẹ ọba Ìjẹ̀bú, ewọ́ ní. Part two of Wàsíù Àyìndé, the reason why I call on President Bola Ahmed Tinubu, because a lot of people believe that whatever President Bola Ahmed Tinubu at any order tó bá ti give náà ló tán. Like one majority àwọn tó bá President Tinubu ṣiṣẹ́, like ọba Onírù, kì í ṣe Lẹ́gùṣì. Oniru was one of, is a police officer, but today is a king. But that one, the father is a police officer. Yeah, I mean, sorry, money, the father is police. The Ọba Oniru, very respect, very decent ọba like that, and the father is a king. Everybody knows his father. You understand? It's not the first concept pé ẹnìkan yóò ti rẹ̀. So it's different because I see a lot of people, they are tagging me, Oniru, all those people who have been with the tó ti bá President Bola Ahmed Tinubu ṣiṣẹ́ nígbà tó ń jẹ́ governor, all of them, wọ́n fi wọ́n sípò because they believe that this is opportunity that all of them have now. They should make use of it, take advantage of it, even if they are right on something or not. You understand me? So they've been tagging me that. I saw that also. I take note of things that happen around me, but I am telling you authoritatively, I want to call President. That's why I call President Bola Ahmed Tinubu. Like, the President Bola Ahmed Tinubu should never allow Wasiu Ayinde to be a king of Ijebu land. They are not going to bless God for his life. Ìjẹ̀bú ò ní dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n fi Wàsíù jẹ ọba. Ìjẹ̀bú people, Ìjẹ̀bú, oh, Ìjẹ̀bú people, wọn ò ní dúpẹ́ ní ọwọ́ wọn, ní ọwọ́ President Bola Ahmed Tinubu pé wọ́n fi Wàsíù Àyìndé jẹ ọba. Wọn ò ní dúpẹ́. Ṣó ti yé yín? Wọn ò ní dúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni, bí wọn ò bá tiẹ̀ jáde wá kán wò pé òkè president ni, kò sí nǹkan tá a lè ṣe, ẹlẹ́dàá wọn kò ní gbàdúrà fún wọn. So they should not, because wọ́n ti believe pé with my help of my father, my godfather, that's president, that is presently there now, we can be, he's going to be a king. They are going to oppose him by fire by force. I know personally that Wasiu Ayinde, there is a fraud. He has been preparing for that because All these mafias, a lot of them that also has hiding their identity, they have this mission, not even today. Irọ́ tí Wàsíù máa gbé jáde sọ pé wọ́n máa pàdé ní pópó, máa kó gbogbo lẹ́tà jáde. Like me, àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé I will be able to say it. I don't need letter to explain your father, your father father. Bí mo ṣe sọ pé my daddy died when I was 41 days old and màmá mi gbé mi kúrò ńbẹ̀, wọ́n lọ marry ẹlòmíì. In fact, stepfather mi, wọ́n fi orúkọ mi pè é like Baba Ṣadé, Baba Ṣadé, because stepfather mi ní Ṣadé kan náà tó tún dàbí Ṣadé, orúkọ ọmọ kan jẹ́ Ṣadé, wọ́n forúkọ mi pé stepfather. Despite that, nǹkan tí mo fẹ́ fàyọ̀ ni pé I know my father's house. My father's house know me. I know the history of my fathers, I mean my father, my father and my forefathers. Do you understand me? Oh, so ọ̀rọ̀ bí Wàsíù dẹ̀ tún ṣe dàgbà tó yan ọkùnrin ni, ó ti yé bẹ́ẹ̀ yẹn. So Wàsíù is he has he there's an hidden agenda, like he just wants it by fire by force. Kò qualify fún. We don't want to give things to people. I joke, I mean, mo fi nǹkan kan joke of recent that okay o, ṣé gbogbo nǹkan tó bá ti ń wúyàn ló máa fún? Torí pé ọmọ yẹn sọ pé kó má bàa kú, ó wá ní ọkọ̀ bàbá òun, kórópọ̀ bàbá òun ló fẹ́ máa fi ṣeré. You now give it to him, àbí? It's not possible. Àwọn nǹkan tó bá ti tó tẹ̀ nǹkan ṣe rí, àwọn tó ń fi fẹ́ máa ṣàkàwé fún wa yẹn pé ọba onírú o, ó jọba ńgbà tó jẹ́ sí elderly fún President Tinubu o, ọba Ifẹ̀ o, ó ṣe bákan. Wọ́n sọ gbogbo ẹ̀ ni wọ́n ti sọ gbogbo bí gbogbo kí nìyẹn ṣe rìn mi tẹ̀ sọ sí. Àwọn ohun tí mò ń sọ nísinsìnyí ni pé ọba tó nírù, bàbá wọn ti jẹ́ onírù of Iruland. A ní Irù gan, Iruland yẹn, Èkó ló wà, kò tó Ìjẹ̀bú Òde. Ọba wọn yẹn, bóyá Elégùṣì, gbogbo ọba wọn yẹn yàtọ̀ sákin Olú àti bàbá Olú yẹn àti àwọn gbogbo àwọn tó ń sì ń ṣe pẹ́pẹ́pẹ́ yẹn. Even ọlọ́jà ọ̀fẹ̀pẹ́ kò tó ọba Ìjẹ̀bú, ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land kò tó. So if they should not, mo call attention of President Bola Ahmed Tinubu that àwọn nìkan náà sọ sí pé tí wọ́n bá ti sọ pé yes, kò sẹ́ni tó lè sọ pé no mọ́. They should not ever impose Wasiu Ayinde as a king over that Ìjẹ̀bú land. Simple. And again, mo fẹ́ sọ fún yín lára àwọn ẹ̀ẹ́n tí Wàsíù náà ti ṣe fáwọn èèyàn. Èmi bí wọ́n ṣe wà tí wọ́n bá ní mo jẹ́ alátakò ẹ̀, if you tell me, if anybody angry that because I'm saying Wasiu should not be a king, if anybody is angry, tó bá rí mi ní bíi kẹ́ni má ní kí Ọlọ́run bá yé gbogbo ọmọ ẹ̀jẹ̀ láyé, kọ́lọ́run bá kó tó gbẹ̀rù ayé ẹ, ògo ẹ kó tu dànù. Gbogbo tí Wàsíù ṣe fún mi ní ayé, tó ṣe fọ́mọ mi, kọ́lọ́run kọjú ìjà àwọn tó ní agbára, tó ní ìkà nínú ayé, kó kọjú ẹ̀ sí gbogbo ìdílé ẹ̀, kó run ìdílé ẹ̀, kó pa ìdílé ẹ̀ rẹ́. Wàsíù Àyìndé is an evil person. Nothing, kò sí nǹkan tí àní kó gbowó ayé ìsọwọ́ ẹ̀sẹ̀, kó sọ fún mi pé òun fẹ́. Tó bá fún mi lówó, I will collect the money, pé owó mi tó gbà mo gbà á, ṣó ti yé? But wọn ò lè, kò sí nǹkan tí mo fẹ́. Wàsíù, I hate him with passion. Bẹ́ẹ̀ ni ẹlòmíì bí mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí náà, people will know. Mo kàn fẹ́ sọ fún yín ni. Ṣé ẹ rí ní orí media yìí ní bíi 4, 3 years ago kí ọba Olúbàdàn tó kú, ọba Adétúnjì, mi mọ bàbá yẹn face to face tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ọ̀rọ̀ Wàsíù ló jẹ́ kí n dọ́dọ̀ bàbá yẹn, kí n má dọ́dọ̀ wọn mọ́ nílùú Ìbàdàn. But yẹn kọ́ mo fẹ́ sọ. Nígbà tí Òbésèré, kí bàbá yẹn tó kú, Òbésèré fẹ́ gba oyè, ó lọ bá bàbá, bóyá ó lọ bá bàbá ni o, bóyá bàbá pè ní o, kó wá gba àgbà kinní kan of Yorùbá land nígbà yẹn. Ẹ mọ̀ nǹkan tí Wàsíù ṣe fún Wàsíù? Dẹ̀ pé kábíyèsí ọba Adétúnjì pé kò gbúdọ̀ fún ní oyè yẹn. Ó ti kù díẹ̀, wọ́n ti dáṣọ yìí, wọ́n ti ṣe gbogbo nǹkan, preparation ti lọ, simply because ó mọ ọba Adétúnjì, òun ló play fún ọba Adétúnjì ní ìgbà tí ọba Adétúnjì gorí ìtẹ́. Ó dẹ̀ tún gba hall fún ọba Adétúnjì, ó tún fún wọn ní àwọn míì mọ́wó kankan tó ṣà fún wọn. Ó dẹ̀ gbé wọn lọ sọ́dọ̀ President Bola Ahmed Tinubu bó ṣe sọ. But ó dá mi lójú pé òun kọ́ ló máa gbé ọba Adétúnjì lọ sọ́dọ̀ President Bola Ahmed Tinubu, because ọba Adétúnjì too has been a promoter in that Lagos Island, tó yẹ pé Lagos Island yẹn náà, anybody tó bá ti gbé ní Èkó tó jẹ́ nǹkan kan, of course ó máa mọ̀ ìyá lọ́jọ́ Èkó, tó dẹ̀ jẹ́ pé màmá wọn President Bola Ahmed Tinubu, tó tún wá jẹ́ pé bàbá yẹn náà ó ní gbogbo nǹkan ní ìlú Èkó mẹ́ẹ̀, ìyẹn ọba Adétúnjì. Do you understand? Wàsíù Àyìndé, ńgbà tó kù díẹ̀ kí Wàsíù, kí ọba, kí Òbésèré kó ṣe kí ni, kó jẹ oyè yẹn, ọmọ Ìbàdàn ni o. Wàsíù make sure pé òye dànù. Ẹnìkan ló wá lọ fún lóyè ní kíkíní yẹn má ṣàdàbí disgrace pátápátá náà, lọ fún Òbésèré ní oyè.
Ní ìlú Èkìtì, níbi kan ní Èkìtì ló ti wá lọ gboyè. Wàsíù make sure pé ó yẹ dànù ni. Wàsíù máa ń takò ere oníre. Gbogbo ìyà tí wọ́n ti fojú mi rí láti ọdún 11 àbí ọdún mélòó mo ti bẹ̀rẹ̀ ní wàhálà yẹn, gbogbo èyí tí mo sọ pé màláìka ṣe kékeré ni, tí ò bá lọ́wọ́ nínú ẹ̀, ogun yẹn ò lè tó eléyìí o. Gbogbo èyí tí àwọn family mi ṣe, àwọn family mi wọ́n ti ń gbé ogun tìmí tí wọ́n ò rí nǹkan kan lè ṣe fún mi. Tí Wàsíù ò bá ní ọwọ́ sí, ogun yẹn ò lè lè tó this extent o. Gbogbo nǹkan tí mo ṣe ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta, gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi tó ti gbọ̀n sọnù pátápátá, Wàsíù Àyìndé wà ń pẹ̀ o. Ó wá fẹ́ jẹ ọba. Ẹni bá fi Wàsíù jẹ ọba, lágbára Èdùmàrè, Ọlọ́run máa padà lẹ́yìn yìí. Wàsíù ò gbúdọ̀ jẹ ọba Ìjẹ̀bú. Èèwọ̀ ni, èèwọ̀ òun ni Wàsíù. Bẹ́ẹ̀ ni ní ọmọ wáyé jẹ́ sọ kọ́kọ́ fún yín, ọmọ òkú ọ̀run wọn kì í fìyà jẹ wọn púpọ̀ bẹ́yẹn. Tó bá fìyà jẹ wọn tó some level, wọn máa fi wọ́n lẹ̀. Àtìlẹ̀ mímì ní fatherly care, mi ní motherly care, and I struggle to be myself and to be somebody. Wàsíù bá pàdé èèyàn lọ́nà amọ́lò máa bá tiẹ̀ jẹ́ ni. Ó bá ló fẹ́ jọba, Wàsíù, kò sí ẹ̀bẹ̀ tó fẹ́ bẹ ẹni tí ìkòkò pa ìyá ẹ̀ jẹ. O ò ní good thing kankan. Tó bá ní kí n máa ṣàlàyé, àdàbí pé wọ́n ń ba tiẹ̀ jẹ́ ní wọ́n máa ní pé ó rí ológo ẹ̀, ó fẹ́ máa ba yé, ó fẹ́ ba lórí ológo. Ṣé olófo lèmi ni? Ìwọ tó èmi rí, ṣé agbógbó àwọn tí wọ́n pè lólógun ẹ̀, ilẹ̀ mélòó ló rí gbà lọ́wọ́ wọn? Ilẹ̀ mélòó ni wọ́n rí gbà lọ́wọ́ ẹ̀? Ìwọ máa gba nǹkan èèyàn ni, wọ́n rí nǹkan kan gbà lọ́wọ́ ẹ̀. Tó bá kówó jáde ń sìn, bóyá owó tó owó terrorism, owó bandit, owó àwọn nǹkan tẹ́ bá fẹ́ fi ṣe nǹkan burúkú, tẹ́ máa personalize gbogbo nǹkan Nàìjíríà láti sọ títí tí yín lásìkò, kò sí owó kọ̀ọ̀kan tó wá tó jó owó àlùbáríkà. Ó gbúdọ̀ jẹ ọba yẹn, torí ọmọ ìpínpà tó ń sọ̀rọ̀ fún ẹ̀gọ́ tí ó kàn tiẹ̀ sọ̀rọ̀ kan bí sóyè àtàwọn kan ló kàn sì kọ̀rọ̀ jáde pé ó tọ́ sí wọn, ò parọ́ mọ́ ẹ, kì í ṣe rọ́. Sórí tó bá jẹ́ pé gbogbo àwọn káwọn èèyàn máa lo bad identity, kó máa change identity wọn, tó yẹ pé favour Nigeria ni, we continue. But all the people that have been changing their identity, lying to us, they are not having good one need, they don't have good plan for us. And anybody changing their identity, they don't need to oppose, wọn ní láti dúró sí good position because they are criminals. Do you understand? Ìwọ nìkan ló ní mímọ́ ìdílé tó ń ṣẹ̀gbéjáde ń sìn, ó look somehow to pronounce. Secondly, the ìpọ̀tẹ̀mọ́lẹ̀ tó ní o ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ti máa ó mọ̀ pé mo móríkì ẹ̀, gbogbo oríkì tó máa ń kiri ẹ̀ dáadáa. I will come out, I will máa pè ẹ́ jáde nísìn, máa tún pè ẹ́ jáde nísìn. Oríkì tó máa ń pè ẹ́, ẹni tí téèyàn bá ti pè èèyàn báyìí, bá ti da báyìí ló máa pè mọ́ rẹ̀. Ìwọ nìkan náà ló sọ pé mo mọ̀ pé ó ti wọ́ ọba níjẹ̀bú gbó náà. Ṣó ti yé? Owó ọba níjẹ̀bú gbó nígbà pé because you are desperado. Kò dẹ̀ ṣe pé tó bá jẹ́ pé you have a good thing for them, you no be looking for it bẹ́yẹn. Ọba, all the people looking for this king, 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 king gan, wọn ò ní nǹkan gidi fún àwọn èèyàn, because ní ipò ọba gan, wọn lọ ń ṣiṣẹ́ fún ìlú ni. Ó yẹ kó lọ ṣiṣẹ́ fún ìlú, but ní bá ṣe gbé nǹkan wá ní orílẹ̀-èdè Nàìjíríà, tó bá ti lè obtain one position or the other, anything bá ti jọ ti government gan, you know what they do? Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fi oppress ni, wọ́n máa fi jalè, máa fi ba yé jẹ́. Wàsíù fẹ́ jẹ ọba àbí kí ló sọ? Ọba Ìjẹ̀bú, ṣé wọ́n pé ń jẹ́ ìyẹn àṣìbá ẹ sọ bí eré? Ó ní mo ṣe call out nísìnyí pé President Bọ́lá Tinubu, àwọn nìkan gbogbo wọn sọ pé ọmọ Bọ́lá Tinubu ni ẹ o, ọmọ tó bá ti sọ lábẹ́gẹ́, wọn ò gbúdọ̀ fi ẹ jọba. Èwo ni èyí táwọn èèyàn sọ pé ta ló máa máa kọrin fún APC, ta ló máa máa ṣe kiri kan? Ìyẹn ọ̀yẹn kọ́ tó di ẹ̀kọ́ wáyé tó bá wù kó kọrin fún wọn, bó tó gbúdọ̀ jọba. Bó ṣe máa ń takò àwọn ènìyàn nìyẹn. Ó fi ìyà jẹ ọmọ mi, ó fi ìyà jẹ mi, ó gba owó mi, ó gbà. Tó bá pàdé obìnrin, máa ń ba ayé ẹ̀jẹ̀ ni. Ṣẹ́ni tó ti bá yé obìnrin mẹ́ni obìnrin jẹ́ tó dá wọn jókòó, ṣé tó dá wọn jókòó yẹn, ṣé òun ló fẹ́ jọba? O ò qualify fún, o ò qualify fún ìyọba Ìjẹ̀bú yẹn o. Mi lè sọ tó bá mi tó bá lọ fún ẹ lọ́ba ìgbèríko, mi sọ pé rọ́. Tó bá fún ẹ lọ́ba Ìjẹ̀bú gbókó ní kó kúrò bẹ́ẹ̀, àbí kọ́ lọ fún ẹ. Ṣé wọn pé Ìjẹ̀bú Òde náà ó tún ní àwọn ọba kọ̀ọ̀kan bíbí tó bá ṣe ń lọ sọ́nà Ìjẹ̀bú Òde, ibi àwọn ọba kọ̀ọ̀kan tó wà níbi etí ilé, bí àwọn ìsà òkú bẹ́ẹ̀, ó lè lọ jẹ́, ó lè béèrè fún ọba míì. Bọ́bá Ìjẹ̀bú Òde is too big for you. You are too evil. It's not made for you. That place is not made for you. I'm not from Ìjẹ̀bú Òde, but ibẹ̀ yẹn kò ṣe fún ìwọ. Kò sí ẹnikẹ́ni tó bá ti wo èmi, ìkànnì ẹ ò gbúdọ̀, ò lè jẹ́ ọba Ìjẹ̀bú, ò lè jẹ́ ọba Àwùjalẹ̀. Ọba Àwùjalẹ̀ ò gbúdọ̀, ọba Àwùjalẹ̀ ò kì í ṣe ìkà. Tó bá jẹ́ ìkà ni wọ́n, ìwọ gan ò ní lè déwájú wọn. Ìkà ni wọ́n tí ò kì í jẹ́ kí ọmọ ọlọ́mọ dàgbà, ò kì í jẹ́ àkàìmọye àwọn ọmọ ọlọ́mọ tẹ̀mí wọn ti bọ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni, o kì í ṣe èèyàn rere tó gbúdọ̀ jọba. Tó bá fẹ́ jọba, àwọn ọba oríṣiríṣi ló wà bọ̀, kó ṣe ọba tóònù Ìjẹ̀bú yẹn, kò ṣe òun, kò ṣe òun. Nígbà Tí ọba bàbá Ṣùbòmí yẹn, ó kàwé débẹ̀ ní Ṣùbòmí tó ní báǹkì tó wà níjẹ̀bú yẹn, ó lè láwọn politician tó ń ṣiṣẹ́ fún, tó yẹ pé wọ́n ń bẹ̀ láti máa bá ẹ, láti máa bá wọn rún gbogbo ayé àwọn tó bá ti rò pé target ni wọ́n fún ẹ, but ìwọ ló máa kárí ẹ̀. O gbọ́ bọ́mí tí wọ́n rò pé wọ́n bẹ̀ ẹ́ torí pé ìkà nìyẹn. Ẹni tó bá rán níkà, tó bá ṣe ìkà wà nú ẹ̀ ni. Òbésèré ó fẹ́ jẹ ọba ní ìlú Ìbàdàn, ọmọ Ìbàdàn ni o, simply because ò tí ìwọ àti ẹ ò believe pé kò tí ì gbà fún ẹ tó bó ṣe ní kó gbà fún ẹ. O ò bọ́yàn, wàá máa command, wàá jókòó sínú ilé ẹyẹ, ilé tó gbà tó yẹ pé ẹni tó ní original ilẹ̀ yẹn, ẹni tí mo ló kọ́ mi níṣẹ́ yẹn ló ní original ilẹ̀ tó kọ́lé sí yẹn, ilẹ̀ tó kọ́lé sí yẹn, ẹni tó kọ́ mi níṣẹ́ yẹn, tí mo ló kọ́ mi níṣẹ́ yẹn, ẹni gbẹgbẹ àlẹ́gbẹ̀ òun ló dínà rárá wálé ilẹ̀ tó kọ́lé sí yẹn. But I don't want to talk about that. Kò sí nǹkan tó kàn mí. Ó lè ní ẹ̀ náà. Àwọn èèyàn kan máa dúró tí ẹ̀wọ̀n sọ pé ò kí ń jalè. Ṣé mo kúrọ́ mọ́ epo gba nǹkan lọ́wọ́ mi? Mo kúrọ́ mọ́ epo wà nínú àwọn tó ń ṣe àjà. You are a bad person. You are not qualified to be a king in that Ijebu land. Bẹ́ẹ̀ ni mo sọ, tọ́rọ́ mọ́ ọba ni mí. Àwọn ipò ọba tòótọ́ kì í ṣe ọba tó kàn, ọba ìgbèríko àbáwọn ọba píkà, àwọn ọba gbélẹ̀gbé ohun, àwọn ọba tó máa sọ pé gbélẹ̀gbé, àwọn ọba olè, àwọn ọba tí ò ń ṣe ọba original. The king has a reason, he has a meaning. It's in the Bible. Ọba ó wà nínú Bíbélì, kò ń ṣe nǹkan tí ó jẹ́ pé ẹnìkan kan máa dédé. Ọba is from God. Ọlọ́run ló ordain ọba. Ọlọ́run tó bá ló máa ordain iṣẹ́. Ọlọ́run kì í ṣe bí òṣùfẹ́ ṣe é sì ní pé èèyàn ló máa ordain ẹ tó plan ẹ̀ dàbí pé àwa fọ gbogbo tán. Torí ẹ̀ ní ayé ò ṣe gùn, torí ẹ̀ láyé ńgbà tó gbogbo nǹkan tó jẹ gbogbo ìta sọ níjà yẹn pé ó lọ sí ìlú Ìjẹ̀bú, ó lọ sọ́yọ́, gbogbo ẹ̀ bàjẹ́ ṣàkúrọ́mọ́ ẹni. Ó lọ sí Ọ̀yọ́, gbogbo ọba ìyàwó, a lè sọ pé bàbá ọba Ọ̀yọ́ pé wọ́n kóbìnrin jọ, wọ́n ń fẹ́ wọn, wọ́n rán gbogbo wọn ní school, but tó dó gbogbo ìyàwó wọn, majority ló dó yàtọ̀ sáwọn màmá yẹn. Ìwọ ló fẹ́ jẹ ọba? Ta ni ìyàwó tó fẹ́ fi jẹ oyè ìyàwó sí? Ta ni ìyàwó oyè èkó tí ẹ̀kan wá pẹ̀lú yẹn? You are a bad person. Your record is bad, is horror. Ṣé gbogbo àwọn ọmọ ẹ tó ń jalè yẹn, gbogbo àwọn ọmọ tó kó sẹ́yìn yẹn, kì í ṣe gbogbo méjì, kì í ṣe gbogbo wọn, kì í ṣe àwọn biological child, àwọn ọmọ ògbèrè tó kó sẹ́yìn bíi gàjà, àwọn olódùn yẹn, àwọn náà lè máa jókòó sórí ìtẹ́ tẹ́ máa da gbogbo ilé ìgbéyàwó onígbéyàwó rú, tẹ́ máa da gbogbo ilé onílé rú. The reason why tó fọ́kọ́ fi lọ sí Ìjẹ̀bú Òde láti lọ kọ́ ilé síbẹ̀, òun ní ìgbà tó fẹ́ lọ fún Senate. I know this. Gbà tó fẹ́ lọ fún Senate yẹn, tó bá lọ síbẹ̀ kó lọ declare, kò ní lè kó lọ sí Ìjẹ̀bú. Wọn tó dẹ̀ máa dé Ìjẹ̀bú náà, tó yẹ bá tiẹ̀ tó bá ti ṣe dáadáa lẹ́kọ̀ọ́, àbí ó fẹ́ lọ wá lọ lé, àbó fẹ́ lọ síbì kan tó fẹ́ lọ tẹ̀dó sí òtún ní débẹ̀ kó kàn bá bẹ̀ jẹ́, ó bá Ìjẹ̀bú jẹ́ náà. Ṣé tó pàwọn èèyàn ń bẹ̀rù kó má bàa pa wọ́n dànù? Ó bà ilé jẹ́, ó bà ọ̀nà jẹ́, ó bà Ìjẹ̀bú jẹ́, ó tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ chàchàchàchàchàchà. I remember one guy tó ti kú, Sunday kọ́lọ́n fọ̀rùn kẹ́, ọmọ Ìjẹ̀bú náà ni, ọmọ Rẹ́mọ ní ṣá. Ó sọ story kan níjọ́ kan, mi ìfẹ́ sọ, ó ti kú sí. Wàsíù, oyè lásán ni o, bóyá Baṣọ̀run àbí kí ni òbẹ, kí ni Òbésèré fẹ́ jẹ, tó kàn béèrè fún ọlọ́wọ́ Olúbàdàn, tó Olúbàdàn ní kó máa bọ̀, ó dẹ̀ tún jọmọ Ìbàdàn, ó kọ ní oyè dànù. Akẹ́nu sí títí tí lórí social media ń gbà yẹn báyìí, oyè dànù ni ó ti sọ pé ó sọ náà nìyẹn. Nígbà tí kábíyèsí Olúbàdàn náà, káwọn èèyàn bá lè mọ̀ pé ọ̀rọ̀ tí ń bá sọ, ìwé làbúrò máa form rọ mí form rọ. Ìgbà tó ń sọ pé tí group kan wá tán náà fẹ́ máa pa àwọn arúgbó ní orí social media, tí mo ní Lizzy pè ń gbà ẹ̀ lára àwọn torí ẹ̀ lára àwọn representative yín ni Lizzy jẹ́. Ìjẹ̀bú caucus ló máa ń rí lára àwọn tó máa ń hide identity wọn yẹn náà, tó máa ní wọn identity. At the end of everything, wọ́n máa fẹ́ máa oppose àwọn tó ní identity. Àwọn criminal ló máa ń jẹ́ àwọn fugitive, àwọn criminal ló máa ń ní double identity, àbí tí ò kí lè disclose identity wọn. Bí mo ṣe wà ní Canada ń bíbáyìí, gbogbo kò sí nǹkan tí mo lè ṣe, àbí tí wọ́n bá pẹ́ wọ́n kàn fẹ́ wò mí níran, kò sí tí mo ṣe tí wọ́n rí. Wọ́n mọ ilé mi, gbogbo tí mo fi sílẹ̀, tó bá pẹ́ irọ́ mo pupa, they know it. Ẹ̀yin máa wá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo nǹkan tẹ́ máa fi sílẹ̀, tẹ́ máa kọ, irọ́ ló máa bá dé. Ilé bàbá yín ọ̀tọ̀ ni, ilé ìyá yín ọ̀tọ̀ ni. Nísìnyí, wọ́n tó ní pé fìdípọ̀tẹ̀ tó ti ń kọ ọmọ fìdípọ̀tẹ̀ fìdípọ̀tẹ̀ tó ti ń sọ ti pẹ́, tí mummy ẹ̀ náà tún sọ story ipe pọ̀tẹ̀ Yes, you know, because o ti máa ń sọ fún mummy ẹ ti pẹ́ sódà tó bá di pé bàbá ọba yẹn, kábíyèsí wàjà, bóyá wọ́n lè sọ pé kó wá sí line láti lè jọba. Mummy ẹ náà, mummy alájà ti bẹ́ẹ̀ sọ story yẹn pé pọ̀tẹ́ ni o ti wá kìnnìkan kìnnìkan, ní pé àwọn náà kẹ̀lẹ́ pé àwọn wá láti ìlú Péjú àti ẹ̀ mọ̀ pé tòótọ́ ní í sìn pé ókè o, ilé Èkìtì ni wọ́n sin àlẹ́ daddy ẹ̀ sí. And it's possible abájọ tó fi kò láì fún àwọn ọmọ bastard tí bàbá mi tó ń pera wọn ní ọmọ bàbá mi tó fi ní kọ́ lọ ta ilé bàbá mi, kọ́ lè lọ wú òkú bàbá mi, torí pé àmọ́ ibi tó ń sin bàbá tèmi sí, inú ilé tiẹ̀ tó kọ́ ni wọ́n sin sí. Abájọ tó fi dá gbogbo ilé, tó fi dọ̀nà rú, ó wá ṣe tán, wà máa ṣe peace báyìí. Kò sí peace for you. Ọba Ìjẹ̀bú yẹn kò ń ṣe fún ìwọ. Máa kọrin yẹn lọ, máa kọrin yẹn lọ, máa kọrin yẹn yẹn orí tó ń kọrin ni kò máa kọ lọ. Ọba Ìjẹ̀bú throne yẹn is not for you. And again, you are believing that, okay, oh, let me just ask for this ọba now, because you don't know, maybe king or bóyá kábí ẹ aṣáájú gan tiẹ̀ máa wọlé ẹlẹ́ẹ̀kejì, àbí nǹkan kan máa ṣe wọ́n, nǹkan kan báyìí. All of you are getting prepared. You're something fishing. What is it? Ìwọ tó mú gbogbo èèyàn tó ń dáyé wọn rú. Mo rántí nígbà yẹn, nígbà tí bàbá yẹn, tí bàbá ọba Adétúnjì, tí wọ́n lọ sọ́dọ̀ ọba, I mean President Bola Ahmed Tinubu gbà wọn tí wọ́n ìyá aṣáájú tí wọ́n tí di president, wọ́n lọ sọ́dọ̀ wọn, wọ́n lọ kí wọn mọ́lé pẹ̀lú ìyàwó wọn gbà yẹn. Ìyàwó wọn kan ti lè tó wá ku olórí kékeré yẹn. So wọ́n jọ lọ síbẹ̀, wọ́n dẹ̀ ya fọ́tò yẹn, nọ́mbà jù sórí media. Nígbà tó dẹ̀ ya fọ́tò tó ń jù sórí media párángbà yẹn, ṣó mọ̀ jẹ́ pé Esabod ó ṣe gbé Esabod lọ Nàìjíríà pé kó máa bẹ́ẹ̀ kojú èmi Nàìjíríà nígbà tó bá padà dé ni, pé gbogbo ohun tí mo sọ mọ́ yẹn àti gbogbo yín pààyàn irọ́ ni, ṣàparọ́ mọ́ yín àparọ́ ẹ̀yin criminal yìí. Bí Esabod ṣe gbé bàbá yẹn nìyẹn. Adétúnjì, kí ló lọ ṣe lọ́dọ̀ Tinubu? Ṣé Tinubu kọ́? Ṣé Wàsíù kọ́ ló gbé lọ́dọ̀ Tinubu? Ṣé wọ́n yẹ kó máa lọ sọ́dọ̀ Tinubu láì sọ fún Wàsíù? Who are you? Àwọn èèyàn kọ́kọ́ ló jẹ́ kó mọ President Tinubu náà ni. Àwọn èèyàn tí wọ́n ti mọ̀, tí President Tinubu ti jẹ́ kó mọ̀, tó ń communicate pẹ̀lú directly, mélòó ni wọ́n dí ẹ lọ́wọ́ pé kó má communicate pẹ̀lú? Wọ́n bẹ̀rẹ̀ sí drag bàbá yẹn títí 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 títí, kò pẹ́ kò jìnnà náà, bàbá yẹn náà ó jásẹ̀ kó sọ́dínlẹ̀ ni wọ́n síkì náà ni, bí ti ọba Aláàfin Ọ̀yọ́ wọ́n ṣe kú náà ni. Lẹ́yìn tó ń sọ pé wọ́n lẹ́yìn wọn wọ́n fẹ́ fún Òbésèré ní oyè, lẹ́yìn náà tó jẹ́ kó yẹ oyè yẹn sọnù báyìí, wọn ò dágbére oyè míì mọ́ kán tó kúrò láyé. You are wicked soul, you apààyàn ní ẹ̀ náà. Ṣó fẹ́ máa pa gbogbo kó ṣe tán sí gbogbo ọ̀rọ̀ tá a fi ń ṣeré níjẹta, tá a sọ pé ẹ wàá máa kẹ́ pé arọ́bà fi lẹ́bàá máa pa, ó má máa pààyàn ní. Ìwọ tó tìjọba tó sọ pé arọ́bà fi lọ́ba máa ń pa, wàá máa sọ pé anybody tó bá ti ṣe ẹ́ níbẹ̀ nígbà tó kàn tí ìjọba wèrè orin lásán, ọmọ ọba fújì, ó máa ń pa àwọn èèyàn, ló bá máa kọrin arọ́bà fi lọ́ba máa pa. Anybody tó bá ṣe ẹ̀ báyìí, pípa nẹ. Anybody tó bá ṣe ẹ̀ báyìí, mímú wálé ni. Tó bá ṣe pa báyìí, wàá rẹ́dẹ̀ useless. Kò sẹ́ni tó bá ìjà tẹ́nì kò ní kú fún ọkọ tó di pé ó jáwọ́ lọ́rọ̀ òun, ẹnìkan àbí méjì. Ó fẹ́ kí ìgbà tó kọ́kọ́ wọ Ìjẹ̀bú Òde kó lọ bèèrè dáadáa, ṣé o fẹ́ yàwó st soap rí àbó òfẹ́ rí? Ìyàwó st soap tó ń lo FJ, irú mọ́tò tí mo lò FJ ló ń lò, ṣé o fẹ́ rí àbó òfẹ́ rí? Kí ló ṣọkọ ẹ̀ àtàgbà yẹn? Gbogbo àwọn ọkùnrin tó àwọn olówó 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 tó wà níjẹ̀bú Òde yẹn náà, nígbà tí ọba Ṣùbòmí kọ́kọ́, tí Ṣùbòmí bàbá yẹn tó kọ́kọ́ wọ, tó kọ́kọ́ kú báyìí, kí ló ṣe? Lẹ́sẹ̀kẹsẹ̀ ló bẹ̀rẹ̀ sí ń béèrè fún oyè wọn. Wọ́n fún ẹ ní oyè yẹn, kí ló fi qualify fún? Ṣé ìwé tí Ṣùbòmí, bàbá Ṣùbòmí kà ní, Ọ̀túnba Ṣùbòmí, ṣé ìwé tó kà ló kà ní? Ṣé nǹkan tó ṣe nílùú Nàìjíríà, tó ṣe ní Èkó, tó ṣe mẹ́ẹ̀ ló ṣe ni? Wọ́n ní bank, wọ́n ní a lot of things. Kí ló ṣe? Ó wá mú gbogbo position tó yẹ kó dàbí fún tó tẹ́ pé respect, ó mú gbogbo ẹ̀ wá sọgbẹ̀ di hooligans position. Then àwọn the learned out, àwọn tó bá lo àkókò wọn láti kàwé náà, tó wọ́n tó struggle, tó fowó tọ́jú wọn, a máa pàtẹ́wọ́ lẹ́yìn àwọn useless, àwọn non-entity. You are born of non-entity. You can have children today that is they are graduate or learning, but you, gbogbo nǹkan tó fi sí system wa is you waste ni. You create trouble for our system. You are a bad person, bad person. Ipò Àwùjalẹ̀ yẹn, bẹ́ẹ̀ mi ṣe mọ story bàbá yẹn àti bí mo ṣe rí bí bàbá yẹn ṣe ń ṣe, àá kò ń ṣe ìwọ tó bá ń kà wọ́n kò tí ì kàn ẹ́. Ó mú bàbá yẹn, ọba Adétúnjì, ṣé ń gbá ní lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà yẹn káwọn èèyàn bá lè mọ̀ báyìí. Mo ti ń pariwo pé àwọn eléyìí, àwọn kan wà group ní omi mẹ́ tó lead wọn, and I'm very sure pé Wàsíù máa wà nínú àwọn tó lead wọn gbà yẹn tán láwọn fẹ́ pa gbogbo àwọn bàbá kan lẹ́kọ̀ọ́, àbí kì í ṣe lẹ́kọ̀ọ́, Nàìjíríà, orílẹ̀ Yorùbá.
Àwọn fẹ́ pa gbogbo wọn. Ìgbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí mú ọba, gbogbo àwọn báyẹn ni wọ́n mú àwọn tó bá yà ti dàgbà, wọn náà fẹ́ pa gbogbo wọn. Wọ́n á dẹ̀ máa pariwo, "Why do you want to kill them? Why do you want to kill them? Why do you want to kill them?" Mi ní kẹ́ ẹ má pa anybody, ẹ má kàn wá sí sọ̀rọ̀ àǹdí mi, ẹ má wá sọ́dọ̀ èmi Ṣadé, ẹ má dẹ̀ wá sọ́dọ̀ ọmọ mi Adébùkọ́lá. Ṣó ti yẹn bẹ́ẹ̀? Because nígbà míì tá a bá speak fáwọn èèyàn, àwọn tó speak fún yẹn, they come back to come and be fighting you. Ṣó ti yẹn bẹ́ẹ̀ yẹn? Mi ní kó má fọkọ mi, má fọ mi. Oko oníkálukú pẹ̀lú àlà ni. Tó bá ti ní oko kì í jẹ́ bàbá àtọmọ kó má lálà. You stay stand on your own and let me be on my own territory. Àtọ́jọ́ tí mo ti dé Nàìjíríà tí mo ti ń pariwo látọdún tó ti ń trouble mi yẹn, ṣojú Wàsíù Àyìndé ṣó fọ́, ṣó gba nǹkan mi bí kò gba nǹkan mi? Mo tún padà dé Nàìjíríà, bí gbogbo bó ṣe kó ẹrù mi dànù bíbá, kò sí tó ṣẹ̀yìn Wàsíù. Kí Wàsíù kó fi gbogbo ìgbésí ayé ẹ̀ búra sí àtàwọn ẹ̀ tí ò bá mọ̀ nípa ẹ̀. Tó bá wá yá, a máa sọ pé òun lọ́mọ kan ní Canada ẹ̀, ó kú. Kò sí láti òtí bá mú mi. Ó ní wọ́n bí ìbejì tí mi ò bí, káwọn èèyàn bá lè máa parọ́ mi, kó bá lè máa hẹ́tọ̀ mi pé wọ́n fi ọmọ, wọ́n fi ìbejì nǹkan, wọ́n fi ṣògùn owó. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn kó lè máa parọ́ mọ́ yàn. Kò sí tí Wàsíù bá fẹ́ bá bí yéèyàn jẹ́, kò sí lọ́tí ò lè lọ rà lọ́jà kó máa gbélé lórí. Ó wá ṣe tán sí, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní kó o kàn sọ fún wa àwọn family bàbá ẹ̀ yẹn níjẹ̀bú-Òde yẹn. Ó wá bẹ̀rẹ̀ ìgbà tó ń kọrin lórí stage, ó fẹ́ máa sunkún ni. Now you are crying because you know that àwọn question tó ń béèrè lọ́wọ́ is a vital question. It's a vital question. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ni pé sọ fún wa ìran báyẹn, ẹni tó bí ẹ̀ wá ṣe tán sí màmá màmá ẹ̀ kíní kan bá ní if your mother's father's kíní kan, obìnrin ò kì í jẹ ọba ní Nàìjíríà, ó lè jẹ regent. Tọba bá bí bàbá ẹ̀ gan, tí ọba tó bá jẹ́ obìnrin, bó bá jẹ́ màmá bàbá ẹ̀ lórí létí mọ́ba, regent ló lè jẹ́, ó lè jẹ́ ọba, àfi tó bá jẹ́ ó fẹ́ jalè. Ṣó ti yé? Torí ẹ̀ ló ṣe ní gbogbo àwọn ọba tó máa lọ ń ra ọmọ ìní ìkan tí òun ṣe ọmọ tó jẹ́ bastard náà, wọ́n máa lọ sùn káàkiri wá ọmọkùnrin kiri. It happened to my father too. Irú ògbèrè kan tó lọ talé bàbá mi, tó lọ oníkan lọ wú òkú bàbá mi bẹ́ẹ̀, tí wọ́n náà dẹ̀ fọwọ́ sí, ó fẹ́ jọba níbi tí wọ́n ti ta ilé bàbá tèmi, tó wú òkú bàbá tèmi, tí bàbá ọmọ mi kú lórí pé mo kàn sọ pé mo promote Màláìkà Wàsíù. Ẹni bá fi ẹ́ jọba gan, wọ́n máa kó àgbákò ni. Gbogbo àwọn tó ti fẹ́ ń joyè, wọ́n máa ń kàgbákò ni. Bàbá Aláàfin Ọ̀yọ́ báyìí, wọ́n kò déédéé fòtọ́lẹ̀, kò pẹ́ náà, wọ́n síkì ẹ yo, nítorí pé wọ́n ti lọ ṣe nǹkan tí ò yẹ kó ń ṣe ni. Torí pé ẹni tó bá ti ṣoore fún ìkà, òun nìkan máa padà wá pa. Ìkà ni ẹ. Ẹni tó bá ti ṣoore fún ẹ, tó bá gbé sórí ìtẹ́ náà, lára àwọn ìtọ́ ọjọ́ ikú wọn ti pé nìyẹn, wọ́n máa pa wọ́n ni. Tó bá ń jọba tẹ́lẹ̀, tó bá ń fẹ́ wọlé ní pòsíṣàn tó bá wà, wọ́n ò ní wọlé mọ́. Gbogbo àwọn tó ti fún ẹ lóúnjẹ nígbà tó fẹ́ grow láyé, àwọn ifá àti ẹ̀mí èṣù tó gbénu tiẹ̀, ẹ̀mí burúkú ni, ẹ̀mí bayé èèyàn jẹ́. Tó bá ṣoore fún, kó bayé ẹ̀ jẹ́. Gbogbo àwọn tó gbé ẹ dìde láti ìbẹ̀rẹ̀ ayé ẹ tó ti dìde k1, láti ìgbà tó ti dìde ní ìbẹ̀rẹ̀ ayé ẹ, tẹ́mi nínú wọn mélòó tó tún wà lókè? Kò sọ fún mi. Èyí tó bá rí lókè tó rí pé ó fẹ́ wà lókè báyìí, wàá lù bọ́ ni, wàá mú igi, wàá bẹ àwọn èèyàn kan báyìí lù bá ni systematically. Ìwọ tó máa ń jẹ́ èèyàn bọ́, ó fẹ́ gun orí ìpèrè àpèrè ọba ìlú Ìjẹ̀bú Òde. Ìwọ tó ti ṣe ètùtù ọba lójú ọba Síkírù Àwùjalẹ̀ tó ń wàjà, ó mọ nǹkan tó ṣe fún wọn kó tó di pé wọ́n kú yẹn ni. Ìwọ tó yẹ pé tó bá nàyàn tán, tó bá nàyàn tán, wàá fi nǹkan kékeré, wàá tún fi rá lórí, wàá wá lọ síwájú wọn. Ó lọ ń ṣe ètùtù ní ọjọ́ yẹn bíi pé bóyá wọ́n ti kú lórí tẹ̀, wọ́n ti kú, tó ń ṣe bí ọba. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀, ó wá wà lórí system, ó wá bẹ̀rẹ̀ sí í fẹ́ ṣe bí ẹni sunkún. Ọ̀rọ̀ ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Bísóyè náà sọ fún ẹ pé ó láwọn ti béèrè báwọn dẹ̀ mọ̀ ẹ́ dáadáa lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wọ́n sọ fún ẹ pé ò kì í ṣèkó tẹ́ ṣe fẹ́ kúkú bínú ba gbogbo Èkó jẹ́, pé a máa kúkú ba gbogbo ẹ̀ jẹ́ ni. Èkó ló kọ́kọ́ ń claim. Mo dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé bóyá o fẹ́ lọ fún senate, tó bá lọ 4 years lẹ́kọ̀ọ́, ó lè lọ fún senate from Lagos. Tó bá ti kọjá 4 years níbì kan according to the law, àbí kí ọjà kan bí ẹ síbẹ̀, you can be a Lagosian. Èkó ló kọ́kọ́ tọrọ, ló bẹ̀rẹ̀ sí ń pariwo. Bóyá gbogbo nǹkan tó wá béèrè mọ́ ẹ, ìwọ nígbà yẹn náà fẹ́ jẹ́ olú ọmọ wà ní ìwọ lolú ọmọ of Lagos. Àbó ti gbàgbé ni? Kò sóyè. Gbogbo ibi tó bá ti wà báyìí, máa ṣáà máa fẹ́ you want to wá fẹ́ rúra ẹ mọ́bẹ̀. Tún lọ try Èkìtì náà, ìlú péjú Èkìtì yẹn, try ẹ̀ tó mọ̀ pé ibẹ̀ yẹn ò tí kò lajú tẹ́kọ̀ọ́. So ti understand? Tó bá là mọ́ wọn lórí, tó bá ló fẹ́ joyè, tó mọ̀ pé daddy dàrẹ́ tó bá ló bí mọ́mì ẹ, tó mọ̀ pé ló fẹ́ jọba ń sìn, ó lè lọ́gí mọ́ wọn lórí náà kó tó fẹ́ jọba, wọ́n máa gbà fún ẹ. Ọmọ Èkó ló máa sọ gbogbo ibi tó bá ti dé báyìí, ọmọ ìwọ ni ọmọ ibẹ̀ nìkan. You are too greedy. Ìwọ nìkan ló jólú ọmọ ọ̀fẹ́dẹ́. Olú ọmọ federation ló fi fọgbọ́n ta wọ́n yọ.
Gbogbo ẹ̀ ló máa máa wá kiri. We are too greedy. Ó lè níyí. Wọ́n fẹ́ fi Òbésèré jọba àti jẹ oyè, gbogbo àwọn boys kéékèèké yẹn, tó bá fẹ́ fi wọ́n jẹ oyè kan báyìí, tó bá ti gbọ́ tí wọ́n bá wà pẹ̀lú, tó bá wà ìgúntẹ̀ pẹ̀lú wọn báyìí, ó máa dá dúró ni, ó máa bá tiwọn jẹ́ ni. Ẹni tó dẹ̀ tún fẹ́ fi wọ́n jẹ yẹn báyìí, à ní pẹ́ kò ní pẹ́ kò jìnnà, wọ́n máa kọ̀ kú dànù ni. Wọ́n máa sọ pé wọ́n ti dàgbà náà. Ṣé wọn ọ̀rẹ́ ni tó dàgbà tó lo 100 years ni? Wọn ọ̀rẹ́ tó dàgbà tó lo 90 something years. Mummy yín, kó tó di pé wọ́n dàgbà, tó bá yà wá máa kọ́ síbẹ̀ wá ní 120, 130 years. Ó kọ́ suddenly, ó ní ìgbà kan ó di 90 ló máa ní mummy dad. Suddenly, kó tó di pé wọ́n kú yẹn, 120. Mo rí pé wọ́n lè bẹ̀rẹ̀ sí í kọ́ sí mu ní kò sí problem o. Ṣóṣiyé mummy tiẹ̀ 120 ni, but tó bá ti di pé àwọn kan, torí pé ẹ máa ní ẹ wọ́n ti dàgbà, 81 ó dàgbà, mummy tiẹ̀ dẹ̀ wọ 120. Ó wá sí Canada yẹn, ó ní ẹ ọmọ ẹ o, mi ò fi yọ ẹ, olọ́mọ ẹ kan ṣe kinní kan sí ìbáyé o. Ó sọ pé kinní kan, èmi mò ń ṣépè fún gbogbo àwọn tó ṣẹ̀ mí. Ṣé mo dárúkọ ọmọ ẹ? Mi ì dárúkọ ọmọ ẹ. Wàá kò máa purọ́ mọ́yàn, wàá máa purọ́ nígbàgbà tó kọ́kọ́ sọ yẹn, tó ń sọ secretly bíi pé mo bí ọmọ fún ẹ, ọmọ twins kan, wọ́n fi ṣe kíní kan. Gbogbo àwọn tó kọ́kọ́ ń ṣe olórí ìlú yìí secretly, they hate on me. People that hide that story, they believe that this woman be a dangerous person. Gbogbo àwọn tó parọ́ mọ́ mi náà lórí social media báyìí, tó máa ra irọ́ burúkú mọ́ mi, ibi tí mi ò dé rí ní ìlú Gaddafi bẹ́ẹ̀ yẹn, kí lorúkọ ẹ̀, Libya, wọ́n ní wọ́n rí mi bẹ́ẹ̀, mi ò débẹ̀, mi ò rí ìrìn òṣì mi ṣe wà ẹ̀. Ọjọ́ tí ebi bá pa mí, máa wò pé ọjọ́ kan, better day are coming. I work towards it and I will be moving gently. Ọlọ́run má dẹ̀ máa bẹ Ọlọ́run, á tún ṣàánú fún mi. Èmi tí mo bẹ Ọlọ́run tí anybody ò ṣàánú fún mi, tó yẹ pé Ọlọ́run nìkan ló ṣàánú fún mi, ó kọjú tì mí. Ọmọ kan tó wà lọ́wọ́ mi nígbà tí mo mọ̀ ẹ́ ni ló burúkú ẹ̀, ó wá sọ pé ó fẹ́ jọba, àbẹ́ ti jọba mi ìjọba. Ẹni tó bá ti fi ẹ́ síbẹ̀, wọn gbogbo àwọn tó fi ẹ́ síbẹ̀ ń jọba ní àná, kí ló ṣe wọ́n fúnra rẹ̀ ló máa yọ̀ǹkì wọn. And nobody this time around, by the time you go to yọ̀ǹkì them, nobody will save them. Àwọn ọgbọ́n oṣù wọn ti kú lọ́dọ̀ Ọlọ́run. Somebody will now say na Auto Bola yẹn, ó máa ń tako èèyàn. Mo tako Wàsíù, mo tako Wàsíù. Mo ti lo àwọn tó bá mi ní ìlú Canada for 8 years. Wọn ẹlòmíì ti ní gáràjì ní Nàìjíríà, wọ́n ti stable, wọ́n ti jẹ dáadáa, because Wàsíù máa sọ pé tí wọ́n bá ti gbà fóun, òun máa bá tí wọ́n jẹ́ ni. Báwo láṣọ tiẹ̀ ṣe jẹ́ lé aláró? Ìwọ ló dáyàn ni. Ó wá fẹ́ ibi tó bá dẹ̀ da tó da tó da ló máa fẹ́. Obìnrin náà tó bá da tó da tó da tó lálùbáríkà ló máa ló fẹ́fẹ́. Obìnrin wo ló tẹ̀ fẹ́ báyìí jẹ ìyá tó fẹ́ jẹ olórí ń sìn? Àmọ́ pé àwọn aṣẹ́wó, àmọ́ pé oríṣiríṣi aṣẹ́wó wà nínú kínní. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀ wá ní o máa kówé sílẹ̀. Ta ni o ti mọ̀ pé gbogbo forgery, àwọn ìwé tí ò ní ìtumọ̀ tó máa lọ forge, tó máa backdate, tó máa oríṣiríṣi story ìwé tó máa lọ, tó máa sanwó fún wọn sì kan lọ gbé jáde wá. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kí ló lè ṣàlàyé? Wọ́n béèrè, ó ṣe interview náà, wá sọ̀rọ̀ fún wọn. Ìwọ ló ṣì wàá mú gbogbo ayé àwọn ọlọ́mọ wa máa bà yẹn jẹ́, wa máa dà yẹn rú, àwọn ọlọ́mọ wọ́n fẹ́ jọba lórí àwọn ta ni. Gbogbo àwọn nígbà tó dé tó Ìjẹ̀bú-Òde yẹn, gbogbo àwọn ọmọ tó aṣẹ́wó wà ń bẹ̀ tẹ́lẹ̀, aṣẹ́wó lẹ́ẹ̀kan sí ni, ó lè lẹ́ẹ̀kan sí ni, gbogbo nǹkan burúkú pọ̀ sí ni. Ní tó fẹ́ ṣe náà ni pé ó fẹ́ sabotage gbogbo all the rich people in that Ìjẹ̀bú-Òde and Ògùn. Kí ẹ ṣe ní Ìjẹ̀bú-Òde, ní gbogbo Ìjẹ̀bú àti Ìjẹ̀bú, gbogbo yẹn, kò render gbogbo useless, kò máa dupò, kò fẹ́ jọ jẹ́ number one. Ọba Síkírù tó kú, kábíyèsí okun, rest in peace. There is a lawyer according to the history. Wọ́n dẹ̀ lọ gbé wọn wá láti ìlú òyìnbó ni. Ṣé Amẹ́ríkà náà ń gbé mi àbí London? Wọn ò misbehave. Ṣé ìwọ tó máa ń já tó gbogbo street Yorùbá ló mọ̀? Àmọ́ pé lára àwọn group yìí kan tẹ́jọjọ ṣe mafia, tẹ́jọ ṣòṣì bí ẹran oníwò, some of you too, wọ́n wà nípò agbára tó jẹ́ ẹ̀ ló fẹ́ jẹ. Go and look for somebody, àwọn bíi àwọn cartel, àwọn cartel yín. Go and look for àwọn group wọn. Ó níbi tí wọ́n máa ń ní kó jẹ àwọn cartel yẹn mi tí wọ́n ń jẹ irú ọba ti Ìjẹ̀bú Òde yẹn, kò ṣòro náà máa jẹ bí ẹ jẹ irú ìgbèríko gbé ibi tí ẹ máa ti yọ wọ́n lẹ́nu, bó jẹ́ pé kẹ́ lọ jọba ńlẹ́ kíkẹ́ máa yọ Dangote lẹ́nu. Táwọn Haúsá, àwọn Haúsá pọ̀ ń bẹ dáadáa. Má bínú járe Dangote, kò sí tó kàn mí tẹ mo kàn ń sọ̀rọ̀ mi. I'm not joking no. Anyway. Ẹ fẹ́ jọba ọba Ìjẹ̀bú Òde, ẹ ti jọba o. Ètò ẹ̀jẹ̀ yẹn lọ́mọ mi sí. Mo dé gbogbo iṣẹ́ tí mo ti ṣe, ó mọ iye mọ́tò tó wà lọ́wọ́ mi nígbà tí mo mọ̀ ẹ́ ni.
Gbogbo àwọn tó kò sẹ́ni tó pàdé, gbogbo àwọn tó dá sí ògo ẹ̀, kógo tiẹ̀ lè gùn, kógo tiẹ̀ lè dùn, kó lè rógo lò láyé, gbogbo pátá ló máa já lógo bọ́, máa já wọn sínú, máa já wọn bọ́ kó ní ògo. Wàá máa pretend, wàá máa ba ayé èèyàn jẹ́. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀. Look at the, it's a big disgrace. I sorry for you. Somebody àti mọ̀ náà pé àwọn ọmọ àlè játijàti ló máa ń da lérú. The way bó ṣe behave ní orílẹ̀-èdè wa nílẹ̀ Yorùbá yẹn, ó behave bí ẹni tí bí wọ́n ṣe máa béèrè question náà ni. Ọlọ́run ló ní olóòtú ẹ̀ síta pé kó lọ kọ̀wé síta. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀. Tell us your father. Your father is buried in Ekiti. Ìyàwó èèyàn ni wọ́n máa ń sin, ìyàwó náà máa ń sin sí ilé ọkọ ẹ̀. Wọn ò kì í sin ọkọ sí ilé ìyàwó. Ẹ jẹ́ agbọ́n nǹkan tí Bísóyè sọ. Gbogbo màá yẹn báyìí, I am very sure gbogbo òṣì tó ń fẹ́ pé wọ́n fẹ́ ṣe ń gbà tán náà fẹ́ pa àwọn arúgbó, àwọn ìkọ̀wá rẹ̀ bóyá bóyá wọn ò purọ́ ni. A lot of things happening in that lórí social media yìí. Those among those Yoruba, I mean Nigeria celebrity and also what they call them, the bloggers. A lot of things happen around them, among them. Kidnapper wà lórí media láàrin àwọn Yorùbá yẹn àti láàrin anybody, àwọn tó ń ṣe gbogbo àwọn tó ń sọ̀rọ̀ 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 tó wà lórí social media yẹn. A lot of atrocity going on around among them. Wọ́n ti ẹni mo sọ pé wọ́n mú twins, wọ́n jí twins Akéwùgbà Gold gbé. Ta ló jí gbé? Lára èyí tó ń mú dọ̀là, ẹni tó ń ṣe blogging lára ọmọ ewé ń gbà yẹn, ṣó ti yé? Kì í eléyìí ò ṣe kò ń ṣe rọ́, ó wà ń bẹ̀. Wọ́n ti mú ẹni tó ń speak lórí bíbá tó máa sọ pé go and do work, hustle, don't lazy, it's not good, lazy people no have money. Àṣẹ kidnapper ni. We have they, wọ́n ti a lot of them ni wọ́n ti expose ń bí ọ̀rọ̀ tí mo yìí sọ nípa àwọn kàtẹ́, I mean ratẹ́, junior of cartel. Ṣọlọ pé ratẹ́ wọ̀nyẹn ń sìn, irú ratẹ́ yẹn ń sìn tí mo dẹ̀ mọ̀ pé Wàsíù náà wà nù ratẹ́, ó ti yé bẹ́ẹ̀ yẹn. Ratẹ́ sí cartel ni Wàsíù, ó tún wà àwọn junior cartel tó máa di cartel lọ́la, àwọn ní ratẹ́ yẹn. Fóònù yìí ti fẹ́ kú, mi ò ní pẹ́ lórí fóònù. So now let me go again to the, can you please give me the charger of this phone? Yes, I need charger of this phone. I will push it back. Sorry, ó ti ṣe ojú ẹ̀ ṣá ẹ́ ẹ́. Okay. What's mi ò lọ sókè?
I can still hear you with my headphones.
Okay, with your headphone. Okay.
Oh, I can use this one instead. It's longer.
Okay, yeah. Thank you. It's in charge.
I can put this one because it's
Yes, yeah. It's okay. Thank you.
You're welcome.
Gbogbo òṣì àti ìwà ìkà tó ń wù fún mi níjẹ̀bọ́dé ńgbà yẹn, mo kọ́kọ́ ń doubt pé à Wàsíù, mo tún ń doubt. Àwọn èèyàn sọ fún mi ní mo tún ń doubt. Bísọ́lá ìlú kọ́kọ́ sọ fún mi níjọ́ tó kọ́ torí ẹ̀gbọ́n tó wá ń bú mi, tó ní èmi tó yẹ pé ẹ̀lẹ́ mi, ọkọ òun kọ́ ìyẹn Wàsíù, ó ti gba gbogbo nǹkan mi, ó ti jẹ́ mi, ó ti gba ilẹ̀ mi, ó gba everything. Ìtẹ́ mi ò mọ̀, he was telling me. Yeah. Ìjọba.
Ìyábọ̀ Òjó.
Ń bọ̀, mo wá pé bàbá ọ̀pá mi wá sí.
Ọba orin lolúwayé fújì yìí o, ọba orin làyìndé mi Ọmọgbọ́láhàn o.
Ẹ jẹ́ a gbọ́ bí sọ̀rọ̀.
Ẹ farabalẹ̀ kẹgbọ́n ohun tó borin wí. Orin dé o, ìlú dé o, Àyìndé táwọn yọ. Alhaji King Wasiu Àyìndé Ọmọgbọ́láhàn, tó bá ní ẹ máa jọba, ẹ ti jẹ́ o.
Ó ti jẹ́.
Tí àkọsẹ̀jáyé yín tó bá ní ẹ máa jẹ ọba, ẹ ti jẹ ọba fújì o.
tó bá ń fọwọ́ sí.
Sẹ́yìn àwọn Yorùbá ní èèyàn kì í jẹ méjì lábà. Ẹ lè jẹ ọba fújì kẹtùmọ̀ wá du ọba Ìjẹ̀bú, ìyẹn ti Àwùjalẹ̀, torí pé kí ni ẹ̀yin náà lè sọ ẹni.
Ìwọ tó insult mi níbí báyẹn, ó máa ṣe òfò láyé ẹ̀. Tó sọ pé kò ní dáa fún ìyáláyé ẹ̀. Ó ní ìwọ Adéọlá Ọlájíire, ò ní jèrè láyé, ó pàdé àgbákò, òfò ló máa ṣe kẹ́yìn ayé ẹ̀. Ẹlẹ́dàá ṣẹ̀dá máa tú ẹ dànù. Ọlọ́run máa sọ ẹ́ di oníbàárà. Lizzy tó tọrọ owó, tó lọ fi toilet ibi tó ń gbé ṣọ́ọ̀bù ẹ̀wọ̀n, tó tọrọ owó òpin lóníbàárà. Wàsíù Àyìndé tó ń gba bárà látọjọ́ tí Wàsíù ti wà láyé, bárà ló ń gbà. Àbó mọ̀ pé ṣe àgbéṣe bárà ni àṣírí ààbò babiala. Ó mọ̀ pé babiala ni Wàsíù ń ṣe látọdún yìí. Ṣó mọ̀? Ìwọ wá lèmi oníbàárà, ò ní ṣàmọ́dún, òfò lọ́ọ́ ṣe. Àbúlọ̀kù ìyá ẹ̀.
Ẹni wọ́n fi èèyàn, wọ́n fi jẹ lèmọ́mù, ó tún wá ń du sẹ́ríkì. Ẹ lè jẹ́ o, torí wọ́n ti jẹ́ kó yé yín pé ẹ lè jẹ́ Àwùjalẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dẹ̀ sọ fún yín, wọ́n ní kẹ́ mú ọkọ̀ kúrò ń bẹ̀.
Ṣùgbọ́n
Ìdí tẹ́ ṣe bínú ní airport ní ọjọ́ náà nìyẹn Tí ẹ ṣe fẹ́ mú plane dúró, tìtorí pé kí ni ọ̀rọ̀ yẹn ò bá yín ní ara mu.
tó fẹ́ lọ tó fẹ́ lọ hijack plane.
Àwọn ará Ìjẹ̀bú dẹ̀ ń bẹ̀rù, wọ́n ń ṣèkè, wọn ò fẹ́ sọ fún yín pé àwọn ò fẹ́ yín ní ọba.
Wọ́n ti sọ.
Olórí ọmọọba èyí tẹ́ jẹ by default, wọ́n ní kẹ́ mú yẹn, kẹ́ mú dání. Ẹ wá kọ lẹ́tà, ẹ wá kọ sí wọn. Nínú ìdílé mẹ́rin tó ń jọba, wọ́n ní ẹ̀ẹ̀tọ́ mọ́ ìkọ̀kan ní inú bẹ̀.
Níbẹ̀.
Wọ́n ní ẹ̀ẹ̀tọ́ mọ́ ìkọ̀kan ní inú bẹ̀. Àwọn ẹ̀gbọ́n tèmi, àwọn kú mi, wọ́n dẹ̀ pa nítàn fún mi, àwọn tẹ́jọ́ ṣe kékeré ní Òkè Súnà. Wọ́n ní tí ìyá Wàsíù àti bàbá Wàsíù bá ti jà, ọ̀dọ̀ wọn ní Igbóṣeré níyà Wàsíù máa ń wá kí ìyá Wàsíù tó bẹ̀rẹ̀ sí ń taṣọ. So wọ́n nígbà tí ìyá Wàsíù bẹ̀rẹ̀ òwò aṣọ ní àwọn àti bàbá Wàsíù ni wọ́n padà, tó fi di pé bàbá Wàsíù tẹ̀lé wọn lọ sí
Sí ìlú Péjú Èkìtì. Yóò lè bá mi ṣe clips díẹ̀ sí báyìí. Yes, ma'am. Bá mi ṣe clips díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n má bínú. Sorry. Mo fẹ́ play kíní yẹn tán. Mi ò mọ bí ṣe máa play láìsí pé bóyá ó play kíní yẹn.
Ìlú Péjú Èkìtì yẹn, òun ni wọ́n sin bàbá Wàsíù sí, ni wọ́n padà, tó fi di pé bàbá Wàsíù tẹ̀lé wọn lọ sí ìlú Péjú Èkìtì. Ìlú Péjú Èkìtì yẹn, òun ni wọ́n sin bàbá Wàsíù sí. So àwọn ará Ìjẹ̀bú ní kẹtọ́ka sí olórí bàbá yín ní Ìjẹ̀bú.
Àbí kẹ́ lọ mú èèyàn mẹ́fà.
Wọ́n ti tí mo fi like Bísóyè ni pé Bísóyè mọ gbogbo story Nàìjíríà. Bísóyè náà ló sọ gbogbo story Èkó ń gbà ẹ́. Wọ́n fẹ́ Bísóyè yìí náà ní Bísóyè. Kò dẹ̀ parọ́ o.
Tí ó tọmọ yín wá.
Ó dàn sọ́bẹ̀ yẹn dáadáa.
Wàsíù tẹ̀lé wọn lọ sí ìlú Péjú Èkìtì. Ìlú Péjú Èkìtì yẹn, òun ni wọ́n sin bàbá Wàsíù sí. So àwọn ará Ìjẹ̀bú ní kẹtọ́ka sí olórí bàbá yín ní Ìjẹ̀bú, àbí kẹ́ lọ mú èèyàn mẹ́fà tí ó tọmọ yín wá, àbí tí ẹ tọmọ nínú Ìjẹ̀bú Òde, àbí nínú Ìjẹ̀bú in general. Ẹ má dá wàhálà lẹ̀ o, ẹ má dá wàhálà lẹ̀, torí gbogbo ibi tó bá wà peaceful, ibẹ̀ lẹ ti máa ń dá wàhálà lẹ̀. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí Alábàáhùn.
Lórí alábàáhùn.
Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Màṣáì náà ti dé bí mo ṣe dé. Ẹ like ibi tí peace bá wà. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín, ṣé tí ẹ bá jẹ ọba, àwọn èèyàn tó fẹ́ wá náwó fún yín, ṣé wọ́n máa kí yín pé à kábíyèsí Àwùjalẹ̀ o, kó tó bẹ̀rẹ̀ sí náwó ni?
Àmọ́.
Torí ẹ rò dáadáa, mo lè ń sọ fáwọn èèyàn, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ dúró ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ lóyà.
Àbí wọ́n lóyà.
Selfish interest yín òun ló jẹ yín lógún.
Everybody.
Now, Ẹ̀yin ni olórin APC, election bọ̀ 2027, àbí?
lóyà.
Now, tẹ́yìn bá jọba, èyí tẹ́ lè jẹ́ o, ta ló máa máa kọrin fún APC? Torí lifetime agreement òun lẹ sign pẹ̀lú APC.
Àbí?
2027, táṣíwájú máa nídìí yín láti defend seat tí wọ́n wà, ẹ̀yin wálẹ̀ ń du ọba. So tẹ́yìn bá ti wá jẹ ọba yẹn, èyí tí ẹ̀ lè jẹ, ta ló máa máa kọrin fún APC?
Àbí?
Àbí ṣé ẹ máa fi Àwùjalẹ̀, ẹ fi àpèrè sílẹ̀, ẹ wá gbé mic, ẹ tún máa kọrin ni? Ẹ tó yẹ pé ẹ kọra.
Ṣé kí wọ́n
Èèyàn tó lè fi ń joyè láwùjọ, èèyàn pàtàkì, èèyàn tó ní sùúrù. Ẹ̀yin ò ní sùúrù rárá, ẹ ti wà too controversial jù.
Ìkà ní ìkà.
Gbogbo nǹkan lẹ máa ń dàrú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń ṣe ẹni tó ní sùúrù. So ẹni tó ní sùúrù ló lè fi jọba.
Wà bẹ́ẹ̀.
Bàbá tó bí ìyá tó bí bàbá tó bí màmá tèmi, ọmọ Ìjẹ̀bú ni wọ́n o, ọmọ Adéríbigbé ni wọ́n o. A dẹ̀ ti ní ọmọ oyè tá ti mú sílẹ̀, a nídìí àgbàlagbà tó ẹ lọ jókòó, kò tí kọ̀yìn. Àwọn ará Ìjẹ̀bú ní àwọn ò fẹ́ ẹni tí ó máa disgrace àwọn ní Ìjẹ̀bú, pé oyè olórí ọmọọba wọn lówó lọ́ fi ń jẹ́ wọn, láwọn ò fẹ́ ẹni tí àwọn èèyàn máa máa lẹ owó mọ́ ní orí, tìtorí pé kí ni ẹ lè fi fújì mi, fújì mi, fújì mi yẹn, ẹ lè filẹ̀. Kí lẹ wá wá nídìí ọba Àwùjalẹ̀?
Tó bá jẹ́ lóun fẹ́ filẹ̀ gan.
Ó ní ẹ fi ibi ẹyọ kan tọmọ wa ní Ìjẹ̀bú. Bàbá tó bí màmá tó bí bàbá tó bí màmá ti tèmi, ọmọ Ìjẹ̀bú ni wọ́n. A dẹ̀ ti mú ọmọ oyè sílẹ̀, àfẹ́ àgbàlagbà. Ẹ má dán wà lálẹ́ o, torí gbogbo bíkíbi tẹ bá wà lẹ ti máa.
I'm just trying to be myself. I got everybody mad at me for it. I hit the
Èyí tó sọ yẹn náà, Bísóyè ó ti sọ̀rọ̀, Bísóyè ti sọ̀rọ̀ àti gbọ́. Ìtí Bísóyè sọ yẹn, Wàsíù ṣàlẹ́yìn, ṣé òótọ́ ni àbírọ́ ipe your daddy was buried in Èkìtì? Why tí daddy máa fi bury, náà máa fi bury daddy sí Èkìtì? Ẹ́ tí ò bá dẹ̀ jẹ́ Èkìtì tí wọ́n bury wọn sí, bí tí wọ́n bury wọn sí lẹ́kìtì gan, ó yà sọ bí tí wọ́n bury wọn sí ní Ìjẹ̀bú-Òde. Abájọ, abájọ, ah, ní tó bá ti ṣe wọ́n báyìí náà máa fẹ́ kó ṣe ẹ́. Tó bá ti ṣe wọ́n báyìí ní ẹ̀ẹ́dẹ́jọ́jọ́ lọ́bì kankan, ẹ̀jọ́ wáyé ń jẹ́ kan. Owó tó bá dẹ̀ ní wọn ò ní fẹ́ kó nírú ẹ̀ bọ̀. Tó bá ní ìṣòro kan báyìí, wọ́n fẹ́ kó ṣe ẹ́ ni.
Tí wọ́n bá lórúkọ tó da, wọ́n á fẹ́ kórúkọ tiẹ̀ náà má da. Ṣọ́rọ̀ tí Bísóyè sọ yẹn, ṣẹ́rọ̀ ni àbótọ́ kéwọ̀n? Níbo ni wọ́n sin daddy ẹ̀ sí? Ṣẹ́jọ́ ìbòde ni wọ́n sin sí? Sórí adé máa ń sùn ìta. O ti gbọ́ prince tí wọ́n máa ní wọ́n sun síta tí èyí pé ó ní plane crash tó sọ pé wọ́n rókù ẹ̀? Ṣé o ti gbọ́ rí téèyàn bá kú, tóbìnrin bá kú, wá ní wọ́n lè lọ sí sílé ọkọ ẹ̀? Èwo làbúrò ọkọkùnrin kú kó wá ní wọ́n lọ sí sílé ìyàwó ẹ̀, tí daddy ọba ń ṣọmọ Èkìtì? Ìgbà tí agenda yẹn ti wà nínú ẹ̀ nígbà tó ti wá sí Ìjẹ̀bú Òde, mi ò fẹ́ bẹ̀rẹ̀ story yẹn torí mi ì fẹ́ rude sáwọn tí ò ṣẹ̀ mí. Ẹni tó bá ti ṣẹ̀ wá la lè ta sí stylishly. Ẹni tí ò ṣẹ̀ mí, mi ní ta sí. But ìwọ, o ṣe Ọlọ́run, o ṣe Ọlọ́run, o tún ṣe àwọn èèyàn. O ṣe èèyàn lásán, o ṣe ọmọdé, o ṣe àgbà, o tún ṣe obìnrin, o ṣe ajé. Ìwọ abajẹ́ alájẹ́ jẹ́, wàá lò wàá máa kájé alájẹ́ jọ. Anyway, kò sí ọlá tí ò tí ì ní, kò dẹ̀ sí ọ̀wọ̀ tí wọ́n tí ì fún ẹ. Kódà wọ́n fún ẹ lákùrẹ́ sí, torí àwọn èèyàn tó láìka àbòsí àti ìkápọ̀ ní orílẹ̀-èdè wa gan. Wọn nǹkan tó kàn fẹ́ náà ni pé ọ̀dà ń sọ náà ni pé wọ́n béèrè question wá ló fẹ́ lọ fìwé dá wọn lóhùn. Ẹnu ni everybody mọ sórí yẹn. Má fi President Bola Ahmed Tinubu ẹ má fi wọ́n bùgà, má fi wọ́n ride anybody. Ń gbọ́, má fi wọ́n ride anybody, má fi wọ́n ride wọn níjẹ̀bú Òde. Wọ́n ti sọ pé ó béèrè fún senate gbà yẹn. Wọ́n ní kó máa kọrin síjẹ̀bú Òde, olówó lọ kọ́lé, o máa lọ ṣe kíní mẹ́rin. Nígbà tó dẹ̀ déjẹ̀bú Òde, olówó fẹ́ lọ darapọ̀ mọ́ politician tibẹ̀. Many say ọ̀rọ̀ tí mo ń sọ yìí, àwọn politician Ìjẹ̀bú Òde ló sọ fún mi, ó dẹ̀ mọ̀ ilé, I know it. Wá ló fẹ́ lọ fún sẹ́ni nígbà tí President Tinubu ti kọ̀, ó ló fẹ́ gba Ìjẹ̀bú jáde yẹn. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá fẹ́ lọ fún sẹ́ni, ó ní iye millions wọ́n ní kó lọ mú wá. Ó dẹ̀ nígbà yẹn, you don't have the money. So n tí o fi wá gbà fún Ọlọ́run nìyẹn tó fi padà láti máa lọ kọrin. Ó dẹ̀ ń kọrin yẹn and you are making your money. Tó bá lọ fún sẹ́ni láti jẹ́ yẹn, yóò ti ní kúrò mbẹ́ ni. Wàá ti lo 8 years ẹ, tó bá jẹ́ 8 years gan, wàá ti lo pínà. Ó dẹ̀ mọ̀ pé kì í ṣe rọ́. Anyway, I don't want to say much. Ó ti yé. So mo sọ fún mo ṣe pé President Bola Ahmed Tinubu sí kọ́ má fẹ́ jẹ ọba Ìjẹ̀bú, kọ́ wá kàn mí fún ẹ. Politician ni wọ́n. Every time wọ́n fún ẹ ní níjẹ̀bú àbí ní APC, every time wọ́n máa ń fún ẹ ní ticket. Yes, wọ́n máa ń fún ẹ ní slot. Every time ló máa ń gba slot. Tó bá gba ti federal, wàá tún gba ti local government, wàá tún gba ti state. Lára slot tó gbà lọ́mọ ẹ wà, ọmọ ẹ wà lẹ́kọ̀ọ́ náà. Ọmọ ẹ is one of the honourable nísìnyí, Dámilọ́lá. Ìbí ìwà náà lately tó ń ṣiṣẹ́ pẹ̀lú Fẹ́mi náà wà níbì kan. Many of them are working secretly with all the politicians tó ń fún ní post, wọ́n dẹ̀ make owó. Tí wọn náà dẹ̀ ń gba slot, tó bá gba slot tó wàá tún fún ẹlòmíì, wàá tún tà fẹ́ lómi, wọ́n máa fún ẹ ní owó mẹ́. Ṣé irọ́ ni àbóòtọ́? Gbogbo nǹkan Nàìjíríà ló fẹ́ gbà tán ni. You are too greedy. Téèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́, ò ní jẹ́ kó ṣe right. O téèyàn bá wà ní ẹ̀gbẹ́ ẹ̀, tó bá ti lè súnmọ́ ẹni yẹn, ò ní jẹ́ kẹ́ni yẹn ṣe right. Ẹni yẹn wàá máa bó ṣe máa ṣe ayé tó yẹ bá máa direct ẹni yẹn, á máa dàbí pé wàá máa kọ́ ẹni yẹn ṣìnà ni. Wàá wá take gbogbo nǹkan tó yẹ kó jẹ́ ti public, wàá take it personal, dàbí wọ nìkan. You are too greedy o, you are too greedy. Ó ṣe jẹ́ olórí ọmọọba, kò tí ì pé 2 years. Obìnrin tó gbé lọ bẹ̀yẹn náà, ó déédéé sá kúrò lé ní àmọ́ ó tún kò tún pé 3 years, tún fẹ́ jẹ ọba gangan.
Kéèyàn máa sá kiri bẹ́ẹ̀ yẹn bíi plane tó wọnú storm, bíi mọ́tò tí táyà ẹ̀ bẹ́ lórí eré. No be small thing o. Ó lè níyín, ó lè gbàgbà. Ó fẹ́ jẹ ọba. Anyway, tó o bá ṣèkà fún mi láyé, ọ̀rọ̀ àwọn tibẹ̀ yẹn a lè máa sọ pé òkè o kò ṣojú wa bọ̀tá tí wọ́n kí wọ́n ṣèkà fún yàrá mọ́ bó ṣe rí lára àbó sínú àwọn tó ṣèkà fún mi. Ṣé gbogbo ìka gbogbo ọmọ tójú mi rí káàkiri, ṣé wọ́n kọ́ ló ṣe? Ẹni bá fẹ́ jọba gan lóun máa bá mi ba tiẹ̀ jẹ́ ni, á bá mi tú ayé ẹ̀ ká, á fọ ayé ẹ̀ àrùn ayé ẹ̀ wómúwómú bí wọ́n ṣe try láti máa rún ayé èèyàn tó máa ba ayé wọn jẹ́. Ẹ má fi wá sí ìjọba Ìjẹ̀bú o. Ẹ lọ wá ọba bí ọba ọ̀nà bí Kútọ́nù àtijọ́ mẹ́ta ń sì lẹ́ ń pariwo Kútọ́nù Kútọ́nù mi ì lọ Kútọ́nù. Ṣe ni pé àwọn tó wà lórí Facebook yẹn, you need to be careful about them. Kútọ́nù Kútọ́nù, ẹ pé wọ́n ná overthrow ní Kútọ́nù sí wọ́n ṣe tán bẹ̀rẹ̀ kíní fighter jet wa àbí kíní wọ́n náà gbé jáde, wọ́n náà lọ fi kọlù wọn níbi Kútọ́nù. Anyway, kò sí tó kàn mí pẹ̀lú Kútọ́nù ṣá. Gbogbo èèyàn tó bá fẹ́ ṣe nǹkan tó da láyé, kó má ti mọ̀ ẹ́ ni, wàá secretly máa bá tiwọn jẹ́ ni, wàá competition mẹ́ni, wàá ní kò ní dé Murtala, kò ní dé Murtala. Ní ordinary ọmọ tí ò mọ̀lé daddy ẹ̀, tí ò mọ̀ bí tí wọ́n ti daddy ẹ̀ sí. Fraudsters, double identity, double double identity, all of you with double identity, double double identity, you are all criminal, double double identity. Ó fẹ́ máa sunkún ni òun ò lẹ́jọ́ kankan, a máa gbàdé ń pópó. Ìyẹn one. Now wàásì mi ní pẹ́ lórí ẹ̀ because a máa tún padà wá, àìmá máa sọ ni ó yẹ fún ọba, ó yẹ fún ọba Àwùjalẹ̀. Fi àwọn tó yẹ fún ọba Àwùjalẹ̀ kó jẹ ọba Àwùjalẹ̀. You have oppressed them enough, you have dealt with them in Ìjẹ̀bú Òde yẹn simply because ó máa sọ pé ó mọ̀ yàn. Ọba Ṣùbòmí kú, I mean Ọ̀túnba Ṣùbòmí kú kò tí ì pẹ́, kíá ló bẹ̀rẹ̀ sí ń jàdóye wọn. Ṣówó wọn ló ní ni, àbíwèé wọn ló kà, àbọ̀pọ̀lọ wọn ló wà lórí ẹ, àbí dignity wọn ló kì í ṣe ilé là ń sọ. Wọ́n máa ṣe competition ni, wọ́n máa rán ayé àwọn èèyàn secretly, bá gbogbo ayé ẹlòmíì jẹ́. Kí ló dé? I thought you said you want to prepare food.
I'm waiting.
Bẹ́ẹ̀ ni wọ́n ní ká máa ṣe dáadáa. Ṣé tí wàá sí bá rò pé ó máa jọba tí ó kàn bílí pé gbogbo ṣe ìwà la máa wùwé behave ní Nàìjíríà, ṣé ó máa behave bó ṣe ń behave yẹn? Gbogbo ìyàwó àwọn olówó Ìjẹ̀bú Òde àti gbogbo àwọn tí olówó ló dóyà wọn po báyé wọn jẹ́dẹ̀ mọ́mọ́ ń ṣe bẹ́ẹ̀ ni. A máa boast ní pé kò sẹ́ni tó lè dóyàwó ẹ̀. Yóò fẹ́ sọ eléyìí mọ́ kó má dà pé èèyàn rude. La máa sọ ìyàwó ẹ̀ nìkan ṣoṣo lòun ò lè dó Nàìjíríà yìí, ẹnìkan ṣoṣo. Bó ṣe máa ń sọ nìyẹn, wọ́n rò bóyá mo fi ń sọ̀rọ̀ ńgbà yẹn. Ó bó ṣe máa fi ń post yẹn, á ní ìyàwó ẹnìkan ṣoṣo lòun ò lè dó Nàìjíríà, lòun ò lè bá sùn Nàìjíríà yẹn. Ìyàwó president ó tán, anybody lòun lè bá yí ẹ̀jẹ̀. So gbogbo orí tó ń wá káàkiri all over the world àti gbogbo Ìjẹ̀bú land àti gbogbo ìlú káàkiri tán bá wá ń péjọ fún síwájú ọba ọba ilé iwájú ọba Ìjẹ̀bú, iwájú ẹ̀ Wàsíù náà máa péjọ sí. Ayé àwọn èèyàn máa bàjẹ́ gan o. Èèyàn àwọn èèyàn, eku ò ní kébé, eku kì í ṣèpè. Wọ́n ní life ló sign pẹ̀lú APC, láìsí pé APC tán, o ò lè forin sí kọ sílẹ̀. Bó bá ń tẹ ọ̀pá, ò má máa kọrin fún APC, torí gbogbo èèyàn ló fence out, ló fence, ó máa ń fence èèyàn out. Nígbà tó dẹ̀ ti fence wọn out, bó ló wá fẹ́ tì wọ́n sí? Ṣó sú ẹni? Má jò sú ẹ. Gbogbo àwọn ọmọge sáídá pa ta ló gbogbo ló fẹ́ tì wọ́n sí ẹ́? Ọba kọ̀ ní ìsọpọ̀ ò lè jọba, ó ti jọba orin náà. Tọba bá ìwẹ̀ ẹ́ sí, torí ojoojúmọ́ ló máa ń fẹ́ oyè. Wá tiẹ̀ gbà kan, ẹlòmíì oyè kan ló gbé sórí látọdún tí mo ti mọ̀, oyè kan. Ìwọ ojoojúmọ́ ni bí ẹ̀kọ́ apọkọjẹ, ojoojúmọ́ oyè ni. Nígbà tó dé Ìjẹ̀bú-Òde yẹn, ọjọ́ tó gbé yẹn náà, ó gba ọ̀túnba sí, ọ̀túnba ṣùgbọ́n mi yẹn ó gbà tán ni. Lẹ́yìn tó gba ọ̀túnba, ó tún gba olórí ọmọọba sí. Kí ló dé? Ṣéyàn rẹ́yàn jẹ́ kó tún máa rẹ ta ni? With what you done, ó ṣèkà fún mi gan. Mo tún padà dé. Ṣé gbogbo ọmọ mi ṣe kúrò nílé? Ó mọ̀ ń pa ẹ̀ ní ìgbà tí mo parí Wàsíù, Wàsíù, ṣé ó mọ̀ ń pa ẹ̀? Abatẹnijẹ́, ó fẹ́ jọba, wàá lè pa gbogbo àwọn tó kù, a máa fi wọ́n ṣètùtù ni. Ritualist. Ritualist. Má fi President Tinubu bùgá wa o. Wọn ò dé òde lè fi wọn ọ̀pọ̀ owó, wọn ò lè gbé sílẹ̀. Wọ́n ti sọ fún ẹ pé wọ́n ní pé kó gbọ́ kókó lọ́rọ̀ ọba Ìjẹ̀bú. Tí ò bá nídìí, o ti ní owó, o ní gbogbo nǹkan tó ń fẹ́ yẹn. Tí ò bá jẹ́ pé o kàn fẹ́ gba ọba yẹn lákòókò tẹ bá yíbo, kó kàn bá gbó Ìjẹ̀bú jẹ́, kó dẹ̀ sọ pé yes, ah, mo ti fulfill mission. Ọba kọ́. Ó wá ṣe tán, ọba Síkírù ẹ̀sùn ẹ̀ tí ìdìde kọ́ bá ṣe òkú tó bàbá tó ti kú tán ti wàjà ṣáà ní kó dìde kó a máa speak fún ẹ. Ó láìpẹ́ bàbá yẹn, àbò kàn fẹ́ fi ó súnmọ́ wọn náà, wàá fún wọn gift ńgbà yẹn, wàá ṣe bíi pé bóyá o ṣe bí nǹkan dáadáa, sódà wọn lè bá rò pé o láìkí wọn, kó má lè tó bá kúrò, kó má lè nǹkan tó fẹ́ ṣe náà rèé, kó má lè sọ pé o close mọ́ wọn. Wọ́n ní kó sọ bí tí ìbéèrè ńlá ni, top secret, top question. Wọ́n ní kó sọ bí tí wọ́n ti daddy ẹ̀ sí. Èébú gidi ni o. Pẹ̀lú péjú náà lọ sí ṣèbí ìyàwó náà máa lọ sí sílé ọkọ. Èwo tún ní kán lọ sí ìyàwó ọkọ sílé ìyàwó yẹn ló fi máa ń misbehave káàkiri. Ara nǹkan tó wrong náà nínú ayé ẹ tó fi máa máa misbehave kiri nìyẹn. Ṣé ẹni tó bá bíire kan wọ́n máa ń ṣe wà tó wù yẹn? Ìka èèyàn wàá mú nǹkan oníkan, wàá máa yẹ dànù. Tí bá ń bọ̀ lọ́dọ̀, wàá yẹ dànù, wàá yẹ dànù, wàá yẹ dànù, wàá sórí kókókó pípé wọn nìkan ló wà láyé, máa ṣe bí Ọlọ́run. Ọ̀pá yẹn, gbogbo ìwà ló wà lọ́wọ́ ẹ̀. Bàbá Síkírù àgbọ́wà burúkú lọ́wọ́ wọn rí. A lè gbé ìtẹ́ gidi yẹn, ìtẹ́ gidi lẹ́lẹ́ Yorùbá, a gbé fún criminal bí wọ́ criminal. Ọ̀dájú abiyamọ. Ṣé wọ́n máa ní ìjẹkújẹ òkè péjú? Ṣé ìtẹ́ Ìjẹ̀bú yẹn, ìtẹ́ Àwùjalẹ̀ jẹ́ ìjẹkújẹ tí òun péṣù?
So o fẹ́ kí President Tinubu ṣì wá tẹríba fún ẹ kó tó kù ní ipò, àbí? Àtàwọn wo ni gbogbo àwọn tó máa bìlípò tí ń tẹríba fún ẹ, wọ́n máa tẹríba fún ẹ ní ìgbéraga. Kò sí nǹkan tó bàjẹ́ tó bá jẹ́ pé kò ṣe kà ìka ní ẹ̀nà apààyàn. Ah, ìṣó gidi ni wọ́n fún ẹ yẹn o. Wọ́n fún ẹ ní ìṣó gidi, bá bá ìṣó tó ó ah nítorí ní èlé ẹ bàjẹ́. Ó ní Èkìtì ní nà án, nílùú Péjú ni wọ́n sin daddy ẹ̀ sí nà án. Ó ní tó wá jẹ́rọ̀ ni ó ní wá júwèé ibi tó ń sin daddy ẹ̀ sí ń Jẹ̀bú Òde. Mo dẹ̀ mọ̀ pé tòótọ́ ni, tó bá jẹ́ pé wọ́n sin sí Ìjẹ̀bú Òde, wá ti gbé jáde. Wàá kọ́ máa halẹ̀ mọ́ gbogbo èèyàn, wàá máa ṣe yánmayànmá, wàá kọ́ máa báyé gbogbo èèyàn jẹ́. Now mo fẹ́ lọ ní tí mo fi pe Senator Akpabio. Senator, Senate President Baba Akpabio, I greet o. I love you last week. Baba Akpabio, ó yẹ kí n ṣe iṣẹ́ àti specially ni. Let me do it specially. Don't let me do it now. I saw one video last week where Senate President Akpabio, it amazed me. Wọ́n amaze me gan. So if anybody fighting for people and they are worried about security or well-being of Nigeria too, I love that. So torí ẹ̀ ni mo ṣe gbé ẹjọ́ yìí náà wá. Mo ti pé lórí ẹjọ́ tí mo pé Nigeria government, American government, Canada government lé lórí yẹn, lórí fídíò bọ̀bọ̀ yẹn, Very Dark Man, because many times náà ni Very Dark Man ti, anybody can criticize as so far you are a citizen, a good citizen, but I don't want people, those who are criminals, a lot of criminals in our society, kidnapper wà lára àwọn èèyàn wa tó ń blog yẹn. Bẹ́ẹ̀ ni, I watched one video, even the kidnapping story that is going on right now, somebody is already, a lot of them already accusing Very Dark Man that is even involving in some kidnapping, that because I don't know why now the police cannot track, cannot hold the kidnappers, but àwọn bloggers ló máa lọ ń bá àwọn kidnapper negotiate nínú igbó. Just like Very Dark Man too said, òun ti negotiate pẹ̀lú àwọn Fúlàní, even tí wọ́n bá ń ṣe Fúlàní, that is killing paipai, that is killing people in Benue State for long. The people that government, and the first day tí Very Dark Man kọ́kọ́ lọ síbẹ̀ yẹn ní about 2 years ago, tí Very Dark Man kọ́kọ́ lọ sí Òtùpó ńgbà yẹn, tó kọ́kọ́ lọ sí Benue State yẹn, he was accusing the government that government is the one that is killing the people of that Benue State. That's what he said. But that day, I look at the way he was showing our mineral resources, that this land has actually has the mineral resources, and the mineral resources ni wọ́n fi ń ṣe, that the product, that the mineral, that the resources, they can actually use that resources for the, they are using it, bó ṣe sọ́ngbà yẹn pé maybe car, those electric cars and other things. I guess that okay, oh, that day my spirit was just telling me that, ah, this boy with the group of people trying to send him to that place, sponsoring him, they are trying to negotiate, showing to the whole world. Actually, the people, àwọn tó fẹ́ ta kíní wọ̀nyẹn fún, tó fẹ́ máa negotiate pẹ̀lú, they systematically want to make it an open business ní pé okay, jẹ́ ká fi wọ̀n wọ́n ṣó ti yé bẹ́ẹ̀ yẹn. They send him, he have people sending him, and that's why I call Senator, Senate President today, Akpabio, that because many times bọ̀bọ̀ yìí ńkọ́, ó ti blog wọn náà. And again, mo dẹ̀ rí pé it's very very mad that last week about the people nígbà tí wọ́n swayin Christopher That is Musa. So when people were trying to interrupt him, then he get mad, and I love the way he rebuked people in that place. So really, wọ́n ní interest láti fight insecurity. He said, you know, the what is it? The President Donald Trump is on our neck, and we are fighting about this. You know, for you to know that really. And he asked another thing. He said, we want to know the people, the soldiers who call àwọn tó ní school tí wọ́n ti lọ abort àwọn ọmọ yẹn. They want to know. He said we want to know and to give order that those soldiers should leave before kan tó lọ kidnap àwọn ọmọ yẹn. The kidnapper and the terrorists and the people operating in our country, majority of them, I'm not saying Fulani, Fulani are there, Hausa are there, Yoruba are there, Edo State are there. In fact, very dark ibi tó ti wá yẹn, wọ́n ja bastard olè ní Edo State, because Àkókò, I'm from Ìkàrẹ́ Àkókò, Àkókò Edo and Ìkàrẹ́ Àkókò, they are wọ́n jọjọ pàlàbá yẹn ni. So wọ́n ìyẹn kọ́ ni má jẹ́ fi sentiment. Let me just say this now. So that is why I'm calling now. I've called president, I've called government, Nigeria government, and I know also part of Nigeria government. Number four ni Senate president jẹ́, that's Akpabio. So for now, I want to call him personally also because of interest and the way he rebuke those people taking the matter on serious. You know, so I now call, I want to call him and explain this, and they should look at this. They should call this boy to the Senate, kó pè wá síbẹ̀ kó wá answer query. Very that boy should be queried. Because I know the people, a lot of atrocity going on in our country there in Nigeria. Some big people are part of it, rich people are part of it, small people also are part of it. Some people you don't even believe also part of it. Last week they name, wọ́n gbé list kan jáde, ọdún Sahara ló gbé jáde tó rẹ̀ ní ìṣe bá wọn gbé. Ọ̀hún tí Nigeria news àti pé tí àwọn house fúnra máa gbé jáde. Yes, you understand? Gbogbo àwọn list tó ń sì gbé jáde yẹn, kò sí Yorùbá kankan nínú àwọn tó ń sọ pé sponsor terrorists. Are you telling me that Yorùbá sponsor terrorists? But Yorùbá is our president. Maybe they want to use that to respect president. But I'm telling you authoritatively, Yoruba too is part of people who sponsor terrorists. Yoruba that are terrorists are also numerous. I remember the day this dark boy was trying to abuse, attacking President very well, and no, they embrace Wasiu Ayinde. I say, ah. And this man used to say, you will learn, you will learn in hard way. I thought he want to teach us. Maybe, you know, sometimes. But when somebody is using that language, it means that pé òun á pretend for you to be a good person and he's a terrible person. Cartel. No, Cartel is the senior terror. I mean, the senior, even cartel too, they are terrorists. You know, the drug pusher, the evil ones, those were cartel. Also, Ratel are the junior brothers of cartel. They are going to take over of Nigeria. The terrorists are going to be more stronger than any man, anyone. Later, wait for it. If you don't block it now and you don't stop it. Now let me play it. I call Akpabio. For this boy called Black Boy, very dark man, the man very, very black boy. I don't call him a man because he's not even up to my first son. Ìyá ẹ̀gbọ́n mi ṣe gbẹ́ lọ́jọ́ orí. Ìyá ẹ̀gbọ́n kékeré ló máa gbà lọ́wọ́ first born mi. Tí bá tètè bímọ, last born mi gan máa ju 30 years lọ, máa ju èjì ẹ lọ. Tó yẹ pé mo tètè wá rọmọ bí lẹ́yìn tí mo bí first born ni. But ìyẹn kọ́ ni mò ń sọ ń sìn. Every time wọ́n máa sọ fún, you will learn, you will learn in hard way. This boy must be queried about the statement and what you have, what in tó ń sọ. Bọ́lá, má bínú, inú ẹ̀ tí ọ̀rọ̀ yẹn ti fẹ́ gbà tí mo sọ̀rọ̀ wá sí ilé ẹ̀kọ́ wípé mo cool down, cool down. Let me play it. Let me play it.
When they are kidnapping Nigeria, the whole government of Nigeria, insecurity of Nigeria, the government are going to be responsible for it. And the people even coming causing it and shouting also, they are part of people who are committing that crime, and they will pretend to be a good person in our society. Eh? See o. Oh yeah. This is it. Senator Akpabio, I will see tí wọ́n bá response. I want to see this boy should be query about the statement. Let us play it again. I have a video, but I don't want to play it now. That they said, I mean, this very dark man is involved in many kidnapping too, but I don't want to play it now because báwo ni àwọn tó gbé owó lọ fún the people, the kidnapper, if they are not part of the people who also coming out to talk about it, báwo ṣe mọ̀ pé owó tán kọ́kọ́ gbé lọ gan kò pé? They said the money tí ọmọ yẹn gbé lọ, mi sọ pé kẹ́ni yẹn yọ owó kò dá o, àbó dá o. You understand me? Somebody also, some people will kidnap and some people will go to the bush. Police cannot do that, and the blogger on the media are the one doing it, and they have arrested a lot of people on this social media involving in kidnapping, involving many things, and they are there on the media. They will still be criticizing the government too, also talking about other. I wonder that I mean, I ask myself at time, I wonder what did I do to people that they will be hating on me like this? It's because I'm not part of them. I'm not evil. They just hating on me because they believe me. They believe that this lady, if she's not out of the Facebook, she can still block us and expose us. That's the reason why many of them, they could not relate with me and they cannot love me. When I saw this statement, since that day, mo kàn wò pé Ọlọ́run gbọ́ àdúrà gan o, because this boy gan náà ó ti ṣe ẹlẹ́dàá mi. Bí wọ́n ṣe máa ń gbé ogun tìyàn nígbà tí mo wà Nàìjíríà yìí náà, wọ́n máa gbọ́ wàá máa pé you learn the hard way. They be sending people, gbogbo àwọn tó bá wà ń sọ̀rọ̀ àndé ìṣẹ̀ báyìí, they be sending them, wọ́n máa jáde, wọ́n á fún wọn ní little little money, and those one will be believing that okay, is the nice person. Owó ẹlòmíì tó yẹ pé owó kidnapping, oríṣiríṣi nǹkan. Mi ò tí mi allege ni, but I want to wait. But I know that the people supporting Very Dark Man, they will not allow anybody to investigate this boy. But anybody tí Very Dark Man bá ti gbé síta, wọ́n investigate àwọn yẹn. Ẹni tó bá ti ní kó má investigate bọ̀bọ̀ yìí, Ọlọ́run máa ṣe é ní, Ọlọ́run á jẹ́ kó sọnù láyé. That anybody that going to defend or protect this boy for him investigated, the law will allow you to get miss, you get lost. Ọlọ́run máa jẹ́ kí ilé àtayé àti gbogbo kan ayé àti ògo àtọmọ ẹ̀ kó sọnù, báwọn èèyàn ṣe ń sọnù ní orílẹ̀-èdè Nàìjíríà, àti tó tó ń rí àti tó ń rí. The case tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn tó sọ pé okay o, the guy, they kidnapped two people, husband and wife, and the wife was released, the husband was not released because the money, they said they want 20 million and they gave the 20 million, and the money wasn't complete. Bóyá wọ́n ní 15 million ló gbé síbẹ̀. Ṣé àwọn kidnapper, the kidnapper have the liver of also telling people that all the money you brought o is not complete, we are not going to release? For you to know that àwọn tó ń negotiate àtàwọn tó ń kó sí àti gbogbo yẹn, they are all the same thing, they are doing business. But mi tí ì dé lórí yẹn, mi tí ì dé lórí yẹn. And that's why you see they will command crowd under them so that people will they'll be going after them. Nigeria, eh? Some of them, they don't even listen, they don't, they just, they follow, they are follow follow. They don't see, they don't reason by them with their brain. They cannot see even with their eyes, they cannot hear by themselves. They have to control them. Wọ́n máa ń rìn bí afọ́jú tó yẹ pé tó máa kọ́ kí ló ń ṣẹlẹ̀ mẹ́rin, wọ́n jẹ́ ká lọ, wọ́n lọ náà nìyẹn. Ẹ nawọ́ sí ẹ nawọ́ náà ni, ẹ pa ẹ pa náà ni. They cannot reason with their own, on their own. Now let's play this. I want Senator Akpabio, Senate President, to call this boy. This one should be investigated. This is a vital information. Benue, they have been killing in Benue State for long.
Genotype bí tán ló ti ń wá yẹn. Tó bá ní kán sọ Jos àti Benue State, ibẹ̀ gangan ni wọ́n lè máa refer sí ní ibi tí President America ń béèrè pé wọ́n ń pa àwọn Christian. Ibẹ̀ gangan ni. But come and hear o.
Alright, so by now I'm pretty sure you all have seen the news that President Bola Ahmed has nominated the former Chief of Defense Staff, Christopher Musa, for the position of Minister of Defense. And this is because the seat of the Minister of Defense is currently vacant because the Minister of Defense had resigned. Badaru, in the name of Badaru Abubakar. So he resigned about 2, 3 days ago. So President Bola Ahmed Tinubu is saying that they should bring back the Chief of Defense Staff who they sacked before. They just removed him out of office mysteriously. Nobody knew why they removed him. So now President Bola Ahmed Tinubu is bringing him. When I saw the news, I laughed. You know why I laughed? Because to be very, very honest, sometimes politics don't make these people see the truth and don't make these people see people that are capable. Now, let me tell you something about Christopher Musa, right? On the 14th of June, 2025, an attack happened in Yelwata where some herdsmen kpied over 200 persons in their homes in Yelwata, Benue State. They even set them ablaze. They burned them with fire. On the 14th stroke 15 was when this thing happened. So on the 15th morning, when I heard the news early in the morning, I went to Yelwata. When I got to Yelwata,
On the 15th, oh, that happened. Those people who attack, the attacker attacked them, the Benue people, on the 14 stroke 15. And the 15 morning, he went to the place when the story was still very, The attack was very, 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 very fresh.
because I noticed that our media cover it. It's no, the attack happened on the 13th. So I went there on the 15th morning. So when I got there, I went to the scene. It was horrible. I covered the whole scene. I made a video of it.
And that's the first time tó ti ń lọ bẹ̀.
Go back to the video, even though for some reason Instagram, Facebook, all over social media, it has been deleted. I'm sure it will be on Twitter. Anyway, so I took a video. Some people will say fire don burn them, burn children inside their house. You know, they light their fire everywhere. They buy, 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 buy people like animal. So when I posted it online, it raised a lot of awareness, right? In less than 3 hours.
In the beginning, when you listen to this boy, when you look at the way he go, I mean, he traveled to the area, pretend to care for the people. When you look at his profile picture, he used those children that they are by their mother, they kill their parents. He used all the children for his DP. That's cover picture. So you will believe that, ah, really, this boy is actually working and he love people. Yes. When you are talking, when I notice things in the beginning, nobody will love to listen to me because the aspect that ó kàn lọ bẹ̀ ni and he's trying to cover and he said he care for them.
I had over 50,000 right?
People will be thinking that, ah,
So it went over.
Listen, people will be thinking that, okay, really, maybe he love people, he's trying to care for them. Nobody listened to me in the beginning that this boy is trying to negotiate with some people, broad daylight on the media.
Around
The first time tó lọ sí ibibẹ̀ yẹn, the first time tó lọ sí the interest, let me just tell you, because of the mineral resources, and he picked that part of the first time tó kọ́kọ́ lọ bẹ̀ ní o, torí mo follow ẹ̀ ńgbà yẹn. He was showing it on the media. I was calling attention that this boy actually has some people who send him, and systematically they are trying to show those people that are interested in those things. I was calling attention that this person, there is something behind this. Kò ṣe pé love àbí ó kàn love àbí ó kàn ní ìgboyà náà ni láti lọ pé anytime they attack that Benue o, that they attack that place o, you will go, you be the first person.
He even said it here that the media house, nobody ready to visit. Everybody are scared. Even before they attack them, the way I sense things now, maybe what a team mọ̀ pé they are going to attack this place tomorrow. So by the time we finish in the morning also, you come with your camera and come and camera it. You are not even afraid. Maybe those people, if you don't know them, that maybe they are going to attack you too. But listen, he said it with his mouth that they always communicate. Those people that used to attack, that people that used to kill people there, they used to communicate, used to communicate with them. That was surprised me. Mistake ló fi jábọ́ lẹ́nu ẹ̀, but because he now, because nígbà tí Christopher lọ, Mr. Christopher Musa tí wọ́n lọ, he didn't anything o.
Started going to Benue State. The police were there, army were there, President Bola.
He didn't say anything o. Kò sọ nǹkan kan sípa Christopher, Mr. Christopher Musa o, ipe maybe it's good or bad o, or he met him before or anything o. Later, torí pé wọ́n pe pa pe máa yẹn padà, he now started saying it. Ó dẹ̀ gbé picture tó ń kàn fi yà, ó gbé sórí media ni. He started showing the picture everywhere just to buga people. If anybody want to expose him, listen, that if anybody want to actually want to expose him, if you have any secret or anything, he know people. And tó tún ti gbé wá pé minister for kìnìkan kìnìkan yìí sìn, they look at me and the person, and I've said it many times without number. Òun fúnra rẹ̀ yóò sọ pé IGP ìpè ratel ni. Ọjọ́ tí mo gbọ́ pé ó sọ pé ratel ni àwọn pé ní IGP.
So after that,
I said, I call out, I came out and I said, báwo ni IGP ọlọ́pàá Nàìjíríà wá ṣe máa jẹ́ ratel? No be juju be that. Mo sọ kankan. I notice it too. Kó tó sọ pé ratel, á ti ní support tó ń bá ń fún àti nǹkan tó ń bìlí pé okay, it's working, or kò dẹ́ ṣe, kò ń ṣe informant ló ṣe, kò ń ṣe informant. Tó wá jẹ́ informant ni, kò ń ṣe informant. Informant ò ní lówó bẹ́ẹ̀ yẹn. Business ló ń ṣe, serious business pẹ̀lú àwọn kan. Ó gbé picture Christopher Musa, ó gbé síbẹ̀ just as people will be, you use that to be scaring people away.
On the 17th.
This is what our system, a lot of criminals, they go close to important personality, just like nǹkan tá a sọ nípa Wàsíù nsìn. They use them to cause a lot of havoc. Some people said to me, "You have speak about it against President Tinubu before you abused it." It's because of Wasiu. Pé kò sí kankan, because of Wasiu and MC and all those people that stole from me. And Kuma, they kill the father of my baby. Did they do anything about it today? Some people get close to people and start using their name to destroy our system. But that's not what I'm saying now. And ìyẹn kọ́ mò ń sọ. But you know that happen. But listening and listening good. N tó jáde lẹ́nu the boy. This boy must be investigated.
Ẹ̀yin olólùfẹ́ rẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.